Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúwàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọmọ ṣe àdúpẹ́.
Oníbodè.
Mo fẹ́ gbógun jalè Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn ọjà wa o.
Oníbodè.
Ó bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Ní lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa, ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, bọ́mọdé ò làwọn bàbá rẹ̀ ní kọ́pẹ́rì olójúlówó tán ni ẹ.
Ẹ tó jẹ́ ká máa fi èyí kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá àtàtà, ètò lọ́balọ́ba, ètò gbogbo òjòyè, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, lórí ètò tí gbogbo ayé ń fẹ́ gbọ́, ètò tí gbogbo ayé ti mọ̀ náà ni ìtàn Yorùbá. Ẹ máa darapọ̀ mọ́ wa, ẹ máa darapọ̀ mọ́ wa, ẹ máa darapọ̀ mọ́ wa báyìí ní orí ètò yín, ètò wa, ìtàn Yorùbá. Ẹ sì máa bá wa share ètò yìí, ẹ máa bá wa share ètò yìí kó máa lọ káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ máa bá wa ní ètò yìí. Mo dúpẹ́ gidi gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn lólùfẹ́ wa. Ayé ò ní pa wá tì bí aṣọ tó gbó. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ pè mí jákèjádò tìbútòrò àgbáyé, mo dúpẹ́ gidi gan. Lẹ́yìn ìgbà tá a parí ètò ní àná, kí n tó sùn ní àná, ó tó aago 2 òru kí n tó sùn nígbà tí a parí ètò ti àná. Mo dúpẹ́ gidi gan ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tẹ́ bá àwọn tó mọ̀ wá látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá láti bí ọdún mélòó kan sẹ́yìn, wọ́n mọ̀ pé kò sí ní tá a gbájúmọ́ ni pé bó ni ìtàn Yorùbá ò ṣe ní parẹ́, bó ni ilẹ̀ Yorùbá yóò ṣe ní ìlọsíwájú, òun náà ni tí a gbájúmọ́. A sì dúpẹ́ lọ́wọ́ ọba tó dáyé tó dọ̀run, ọba àṣẹ̀dá tó tì wá lẹ́yìn lórí gbogbo ohun tí à ń ṣe nípa ìlọsíwájú ìtàn àti àṣà wa. A dúpẹ́. Ṣùgbọ́n ẹ rí i pé mi ì sábà rẹ̀, kì í ṣe ìlànà mi láti bú èébú àbí láti ṣépè fún èèyàn. Ṣùgbọ́n nígbà tí Gani Àdàmú tó wá jáde publicly, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi, ṣe mọ̀ pé nǹkan ti ṣe orí ẹ̀ nu, làákàyè rẹ̀ wọ́n ti kó lọ. Ẹ tó pe rẹ̀ láàrẹ Ọ̀nà Kakanfò nù, tó náà sì fẹ́ mọ́ kílèmù wípé òun wà lára àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá. Kò sí nǹkan kan tí ẹnìkankan lè bùkátà ọba kan, ìjòyè kan lọ́wọ́ rẹ̀ nílẹ̀ Yorùbá kò jáde pé ah, èmi Gani o, àwọn ọba ni o, àwọn kábíyèsí wa ni o, àwọn èèyàn ìpín nǹkan báyìí wọ́n lè bùkátà lọ́dọ̀ mi tí ò yé wọn, àbí tí wọn ò mọ̀, àbí tí wọn ò ní, tí wọ́n Gani lè fún wọn. Agbágbé ibi tó ti lè sọ pé o lè ṣèrànlọ́wọ́ fáwọn ọba náà ní ètò ààbò. Síbẹ̀ náà àwọn ọlọ́pàá ń bẹ tíjọba ti pèsè fáwọn ọba.
Àwọn ààfin ọba míì bẹ tó ṣe pé àwọn police station, àgọ́ ọlọ́pàá, wọn á tún máa kọ́ síbẹ̀. Ààfin bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tá à ń kọ́ lọ́wọ́ nísìn, kìíní bẹ́ńbẹ́, àgọ́ ọlọ́pàá ń bẹ́ńbẹ́. Béèyàn bá dé ààfin bàbá mi Ọ̀nìrìṣà, àgọ́ ọlọ́pàá ń bẹ́ńbẹ́. Kò sí nǹkan kan tí wọ́n ń bùkátà ibi tí wọ́n bá sì ká àwọn kinní sí, àwọn civil defence àtàwọn ọlọ́pàá, wọn ò kó fún wọn. Ṣùgbọ́n nípa ìtàn àti àṣà, tọ́rọ̀ bá délẹ̀ ńlẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba àti àwọn ọ̀jọ̀gbọ́n àti àwọn ọlọ́pọlọ pípé wọ́n ń bùkátà sọ́dọ̀ oníbodè ilẹ̀ Yorùbá lórí iṣẹ́ tá à ń ṣe. Mo sọ lórí ètò lánàá, àwọn kábíyèsí tí wọ́n fẹ́ rí wa báyìí bíi 10 ni láwọn ìlú tìbútòrò ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tá à ń lọ, à ń fi hàn wá káàkiri. Ìlú tá ò mọ̀ mí rí, ìtàn gbé mi débẹ̀. Ṣùgbọ́n èmi sì ní kinní kan tí ń bá ń lọ sí ìlú kan, mi èé ṣe ẹni tí ó wàá débì kan tí ó wàá jẹ́ kí o gbé iye kí mi èé ṣe kílẹ̀ ọmọ wa máa rọ́. Ń rọra wọlé sọ, ń lọ fúnṣẹ́ ìwádìí tí mo fẹ́ ṣe, màá dẹ̀ lọ ṣe tí mo fẹ́ ṣe, màá dẹ̀ padà. Bí mo ṣe máa ń bá ìrìnkèrindò mi lọ lórí ìtàn Yorùbá. Gbogbo ayé dẹ̀ ti mọ̀ yí pé kò sí tí mò ń gbájúmọ́, kò sí tí mò ń ṣe ju ìtàn Yorùbá yìí lọ. Àmọ́ ká sọ ìtàn kì í ṣe pé èèyàn kàn máa yanu lágbárí lásán. Ìtàn gbọ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú làákàyè. O gbọ́dọ̀ ṣe ìwádìí dáadáa kó o tó lè mọ ohun tó sọ. Kì í kàn ṣe pé ọkàn jáde, ọkàn máa wí wótò wótò wótò, ọkàn máa wí rándanràndan. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rè tí o bá sọ̀rọ̀ àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn èèyàn wọn èé rí mi kí n sọ̀rọ̀ ńgbà míì. Màá kàn máa wò ní pé kí leléyìí wí jàre, ìjọ tọ́rọ̀ ìtàn bá débẹ̀ màá sọ. Ṣùgbọ́n bó bá di pé àwọn èèyàn bá ń pè lónìí tí wọ́n ń pè lọ́la, ààrẹ ṣe tó gbélé bó lè ṣe rí tá a bá là wọ́n lọ́yẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò wá fẹ́ ká gbé wá sí orí agbágbé ayélujára. Ní tá a sọ ẹ bá wa sọ pé yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà lọ̀rọ̀ yìí ò yé. Ìwọ yìí náà lọ́kọ́ jáde tó ń sọ pé ojú àwọn ọba kan lọ, ó ju àwọn ọba lọ, baálẹ̀ ní jẹ́ kàkàǹfò, baálẹ̀ olóúnjẹ kàkàǹfò. Níbo ló ti wá fẹ́ ju àwọn ọba lọ? Gbogbo ìlànà tá a dẹ̀ ní tá a fi ń pín ilẹ̀ nílẹ̀ Yorùbá la mọ̀, tá a fi ń pín oyè, tá a fi ń ṣe ètò ìlú, gbogbo ẹ̀ la mọ̀. But ìwọ ọmọ eléyìí torí pé kò lè yí ọ. Ẹkùn ibi tó ti wá sunkún gboyè kìí ṣe ẹkùn ibi tó mọ̀ kankan pa rẹ̀. O ò mọ anything nínú ìtàn ilẹ̀ Yorùbá Ọ̀yọ́. Tẹ́ ẹ bá bi Àdàmú wípé ilẹ̀ mélòó la pínlẹ̀ Yorùbá sí, kò lè sọ. Bí à ilẹ̀ Yorùbá o, ilẹ̀ Yorùbá. Mo gbọ́ tẹ́nìkan ṣe ètò, bóyá ó fẹ́ máa ṣe cover up fún Gani ni, bóyá ó dẹ̀ ń ṣe tiẹ̀ ni, lọ́wọ́ á ní pé tí wọ́n ń pe wá tẹ́lẹ̀ pé àwọn òyìnbó ló já máa jẹ́ Yorùbá, ní tí wọ́n ń pè wá tẹ́lẹ̀ ní Ifẹ̀. Kò sí tí wọ́n ń pè ní Ifẹ̀ àkọ́kọ́ náà. Ufẹ̀ gangan ni nínú slang, Ufẹ̀ U ni, kìí ṣe I. Ṣùgbọ́n torí pé ńgbà táwọn òyìnbó fẹ́ lo èdè tá a fi máa kọ nǹkan lẹ̀, àwọn tó ń léwájú ńgbà yẹn, Bishop Ajayi Crowther àtàwọn bẹ́ẹ̀, Yorùbá Ọ̀yọ́ ọmọ Òṣogbo ní Bishop Ajayi Crowther, Yorùbá Ọ̀yọ́ ìní ń sọ, àwa là ń lo ICBU. Ṣùgbọ́n ní tí wọ́n ń pè wá kìí tún wá ṣe Ufẹ̀, òòtù ìní òòtù òòtù sórí Ifẹ̀. Ifẹ̀ fúnra rẹ̀ tribe kan ní Ifẹ̀, ẹ̀yà kan ó ní Ifẹ̀. Ifẹ̀ tá a dẹ̀ ń sọ yìí, òòtù tẹ́lẹ̀ yìí, a ti lo Ilé Ifẹ̀, capital wa tí ń jẹ́ Ilé Ifẹ̀, a ti lo ẹlẹ́ẹ̀karùn-ún la wà yìí, ẹlẹ́ẹ̀karùn-ún la wà yìí. Ní àárín gbùngbùn Èkìtì, a ti lo Ifẹ̀ ń bẹ̀ rí, ẹlẹ́ẹ̀karùn-ún la wà yìí. Ẹlẹ́ẹ̀karùn-ún tá a sì wà yìí, nígbà àwọn ò débẹ̀, wọ́n bá àwọn èèyàn bẹ̀. Tí n bá sọ fún wa yìí pé a ti jẹ ọba 97, 97 tàbí 93 ní Ilé Ifẹ̀, kìí ṣe Ifẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin àkọ́kọ́, Ifẹ̀ yọkan tẹ́lẹ̀ dì lásán mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ o. Àwọn ọba tá a ti lò láwọn Ifẹ̀ ti bí yẹn, wọ́n lọ pẹ̀lú tán wọn, torí pé àwọn àgbà sì ń jó wa pé 11,000 years ti kọjá lórí ìtàn Ifẹ̀. Àmọ́ kìí ṣe Ifẹ̀ tẹ́lẹ̀. Ifẹ̀ tẹ́lẹ̀ tá a wà yìí ń bẹ lábẹ́ 3,000 ọdún ni. Ṣùgbọ́n pé Ifẹ̀ ti ń jẹ́ Ifẹ̀ tó ṣe pé láyé èjì yẹn náà ni a kàn ń gbé capital láti ibì kan síbì kan, bí ìgbà tá a gbé capital kúrò lọ́yọ̀ọ́, tá a gbé lọ síbì kan, tá a tún gbé lọ síbì kan kó tó wá débi tó dé yìí.
Ìdínú tó ṣe wípé tí wọ́n bá ń rí àwọn nǹkan, àwọn tó máa ń ṣe ìwádìí ìjìnlẹ̀ tí wọ́n máa ń tọpinpin àwọn nǹkan nínú ilẹ̀, wọ́n máa ń rí láwọn agbègbè ibòmíì nílẹ̀ òòtù, nílẹ̀ Yorùbá lápapọ̀, tí wọ́n máa ju ti Ilé Ifẹ̀ lọ. Tí wọ́n bá ṣe radiocarbon fún tó ń ju ti Ilé Ifẹ̀ lọ, torí wípé Ifẹ̀ tí àwọn Ifẹ̀ kan ń bẹ, Ifẹ̀ ń bẹ, Ifẹ̀ ń bẹ ṣáájú ilé ẹlẹ́ẹ̀karùn-ún tá a wà yìí. Tẹ́ bá wá wo Ifẹ̀ tá a wà yìí, kò sí ẹlòmíì tí ń forúkọ rẹ̀ tì sí ara Ifẹ̀ tá a wà yìí. Ọ̀rànfẹ̀, Ọ̀rànfẹ̀ ni wọ́n forúkọ rẹ̀ tì sí. Tẹ́ bá sì lọ wo nínú oríkì Odùduwà, wọn ò kí Odùduwà mọ́ Ifẹ̀ rí. Wípé àwa kí ìyẹn pé nílẹ̀ Yorùbá o, ẹnìkan tá a wá kì ní pé tó Odùduwà o, àwa kì í kì í kì á kí ẹnìkan mọ́. Wọn ò kí Odùduwà mọ́ náà mọ́ Olúfẹ̀ ni. Tàbá wá kí Olúfẹ̀ lọ títí tí a gbé padà sọ́dọ̀ Ọ̀rànfẹ̀. Kì í ṣe pé mo kàn ń lanú sọ̀rọ̀, ìwádìí ìjìnlẹ̀ ní àdẹ̀mọ́ mẹ́rin wá àádẹ́ tó tí ó fi lè yé yín. Óòtù là ń jẹ́ óòtù, torí pé Ifẹ̀ fúnra rẹ̀ wọ́n gbà pé tribe kan làwọn náà nínú ìlànà. Óòtù là ń jẹ́, ṣùgbọ́n capital Óòtù, capital Óòtù ní Ifẹ̀ tá à ń pè ní Ufẹ̀ nínú èdè ìjìnlẹ̀. Ufẹ̀, capital Óòtù gangan ní Ufẹ̀ ìní. Bí capital Yorùbá ṣe jẹ́ Ọ̀yọ́, ẹ̀yà kọ́ ní ń jẹ́ Ọ̀yọ́, ẹ̀yà kọ́ ní ń jẹ́ Ọ̀yọ́, ìlú ní ń jẹ́ Ọ̀yọ́, àmọ́ ẹ̀yà ìní ń jẹ́ Yorùbá. Uléṣà, ẹ̀yà kọ́ ní ń jẹ́ Uléṣà, ìlú ní ń jẹ́ Uléṣà nínú ẹ̀yà Ìjẹ̀ṣà. Bàbá lọ sí Ìjẹ̀bú, àwọn ìlú Ìjẹ̀bú lọ rẹpẹtẹ, olú ìlú wọn ní Ìjẹ̀bú Òde. A máa ń pe ìlú ní òde, a máa ń pe ìlú ní ọjà. Orúkọ tá à ń pe àwọn ìlú pọ̀ lórí àwọn yẹn. Tá bá wò ní àná, mo fi àwọn fọ́tò kan hàn wá nígbà tí Àdàmú ń sọ̀rọ̀ tó ní bóyá ló délé Ifẹ̀ rí o, Ilé Ifẹ̀, wípé máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn ìwádìí tí mo tara bọ́ sí ìwádìí ọdún 2005 tí mo lọ á pé mo mọ̀ ní bá ti káwọn fọ́tò yẹn wá. Ọdún 2005 mo bẹ̀rẹ̀ sí ní lọ sí àwọn ìwádìí lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan nílé Ifẹ̀. Láti ìgbà yẹn làwọn tó jẹ́ curator National Museum nílé Ifẹ̀ láti jọ mọ́ra, àwọn bíi Tony báyẹn, gbogbo láti jọ mọ́ra. Mo sì tún gbé àwọn tó wà àwọn curator National Museum Ilé Ifẹ̀, mo tún gbé wọn lọ síbi ọ̀dọ̀ Olówu lọ́dọ̀ ọba kábíyèsí ọba wa Màkàmà ní Àlùgbà. Mo tún gbé wọn lọ nígbà tá a lọ sí Àlùgbà ńgbà yẹn tí mo rí kinní yẹn, ẹ wá bá wa wò ó, nǹkan ìṣẹ̀ǹbáyé ni, ẹ ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀ tó ti pẹ́. Ọdún 2017 ni mo lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá mi kábíyèsí ọba Ọbàtálá nílé Ifẹ̀, ọba Lèṣù nílé Ifẹ̀. Mo kú òun bẹ́ẹ̀, mo tún wá gba ìlú Olúfọ́n lọ lọ́dọ̀ Olúfọ́n Òròlú. Ọjọ́ ajé ní kábíyèsí Olúfọ́n, ọba Alimaruf ní bẹ lórí àpèrè ńgbà náà. Ọjọ́ ajé ní kábíyèsí Olúfọ́n tó gbadé. Mo tún lọ ṣiṣẹ́ ìwádìí torí pé èmi máa ń go deep ni. Tí wọ́n bá ti dákọ, tí wọ́n bá lọ ṣiṣẹ́ ìwádìí mi kan, tí wọ́n bá dákọ pé àwọn èèyàn wa kan bẹ́ẹ̀ bí báyìí, èyí tó gbabẹ̀ lọ, èyí tó gbabẹ̀ lọ, èyí tó gbabẹ̀ lọ. Ṣùgbọ́n Ádámù ọmọ gbogbo eléyìí, òun ṣe táùtù kí ń gbà náà ni kò yé. Kí la wá ń sọ bọ̀, ó bọ́ sórí social media, ó wá bẹ̀rẹ̀ sí ní kí ìpè mọ́lẹ̀ sòyìn wàá dákẹ́. Ọmọ pé ó gọ sí rẹ, olóyè Olúbàdàn ni mí, gbogbo Ìbàdàn ló ń fún lépè yẹn. Ìwọ ẹranko ọmọ aláìníran, èmi ní ń bá wí ní tí ń dákọ̀ ọ̀ràn mi. Mo dúpẹ́ lọ́wọ́ gba ẹ̀yin tẹ́ ẹ pè mí, pàápàá ẹ̀yin ọmọ Ìbàdàn lẹ́gbẹ́lẹ́gbẹ́, gbogbo ẹ̀yin Ìbàdàn tẹ́ ẹ pè mí lọ́gbàlọ́gbà ń bàdàn, gbogbo bọ̀rọ̀kìnní ìlú tẹ́ ẹ pè mí. Ó máa níbi níran ni mí. Kí là ń sọ bọ̀, èmi ní bá wò ó pè mí lólórí burúkú. Kadat, ẹranko tí wọ́n fi jẹ́ Kakanfò nìyẹn, ẹranko nìyẹn. Gani dìde ńlẹ̀, ilẹ̀ tí mọ́ wá gbéṣẹ́ ọ̀rọ̀ rẹ. Gani Àdàmú dìde. Láàbò sọ fún pé láàrin èmi àti ẹ̀já ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí, ààrẹ ṣe sùúrù, kọ́mọ̀ jẹ́ àṣàṣì àwọn ọ̀tá Yorùbá. Àṣàṣì kankan kọ́, ìwà Gani ni. Nígbà olóyè Ìgbòho Ṣàwó baba Dámì bó ṣe ṣe náà nu, gbogbo ògo Yorùbá lòun fẹ́ máa ń lù ú pa, wọ́n sì pọ̀ báwọn, gbogbo ògo Yorùbá lòun máa ń bínú sí.
Yorùbá ewu àbí ẹranko. Ó ń gbòòrí pé Ìgbòho òòṣà ó ń léwájú, ó ń léwájú, gbogbo ayé ń fẹ́, gbogbo ayé ń fẹ́ iná bẹ̀rẹ̀. Kò sẹ́ni tí mo wà láì mo tó fọlọ́ ọba búra. Ẹ wò gbà tí Gani ṣe Àdàmú ṣe gbogbo wèrè tó ṣe níbi ọdún 3 sẹ́yìn, wà láì kò sẹ́ni tí mò ń tijú rẹ̀ mọ́ lára ńgbà náà bí kò ṣe Comrade Rótìmí Olúmọ. Comrade Rótìmí Olúmọ ni mò ń tijú gbà náà ni mo fi máa ń sẹ́nu pò fún un, because àwa wà ń lù ú, adẹ̀rí ìgbìyànjú àwọn ẹni. Rótìmí Olúmọ lọ wọnú igbó lọ nígbà tí gbogbo àwọn ọlọ́pàá, tí gbogbo àwọn èèyàn tí wọ́n láwọn ò lè lọ síbi sí Skilu Wàkílù wà. Ó ń lọ lórí àwọn OPC, ó sì ń bẹ pẹ̀lú igun Gani Adams ńgbà náà ló gbéra. Gbogbo wa la rí clip yẹn ń bẹ tó sì lọ mú ọlọmú Skilu Wàkílù, ó gbé sínú mọ́tò. Gani ń bẹ lóòtẹ́ẹ̀lì ibi tó ti ń gbádùn ní o, kò jáde wọnú igbó rí. Olórí ogun ilẹ̀ Yorùbá ti ń kónú aṣọ funfun kí ọlọ́ba ọlọ́ba tẹ̀wá sáàlú wa nílẹ̀ Yorùbá yìí. Olórí ogun wa white white ní wọ̀ káàkiri, white white ní wọ̀ káàkiri. Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò máa wọ white, Ààrẹ Ọ̀nà Kakanfò máa wọ white. Gbogbo wọn fi ìjòyè ẹ̀ kú mọ̀ tó máa ń tẹ̀ ń jẹ lọ́wọ́ á lọ. Ó mú ọmọ Iskilu Wàkílù lọ́kọ́kọ́ mú tó gbé sẹ́gbẹ̀ẹ́ tí wọ́n tẹ̀ ń send fídíò yẹn sí gbogbo ayé pé ọmọ rẹ̀ ní o, àwọn ti mú un nílẹ̀ Ìbàràpá ńgbà náà ní Gàngàn, kó tó wá ẹsẹ̀ wá gbá àwọn OPC dìde kí wọ́n tó lọ mú àwọn, kó tó wá mú Wàkílù, kí wọ́n tó send àwọn ìgbà táwọn OPC tó lọ káwọn ọlọ́pàá torí pé wọ́n fẹ́ wọ́n ń ṣe eye service lọ́dọ̀ ọ̀gá wọn tó jẹ́ Fúlàní nígbà náà, kí wọ́n tó tì wọ́n mọ́lé. Brọ́dà tèmi Justice Abbas, Abbas lèmi ń jẹ́, àkọ́bí bàbá mi ní Justice Abbas, adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́. Òun ló dá àwọn OPC mẹ́tẹ̀ẹ̀ta ilẹ̀ pé kí wọ́n máa lọ lé lálàáfíà, kó bá lè mọ ìfẹ́ táwa ní sílẹ̀ Yorùbá pé ẹ lẹ́jọ́ jẹ́. Wàkílù, ẹ bá ń bi Àdàmú léèrè, Iskilu Wàkílù ń dà só tiẹ̀ wá bàdàn, sọ wá commend àwọn tó ṣiṣẹ́ yẹn, sọ lọ. Gani òde Ìgàngàn dòní yọkẹ ìtẹ́ ìmọ̀ gbọ́ tí Àdàmú ọmọ wí náà ni wípé Ààrẹ Ọ̀nà Kakanfò kan jáde báwọn, ó sì lè lọ party. Wèrè nàkí, ó lè lọ party, kò lè lọ bí tíyà ti ń jọmọ Yorùbá. Ọ wá wí ẹfẹ àwọn òmùgọ̀ ní gbọ́tàn rẹ̀, ó ń pe ẹ̀yin ọlọ́gbọ́n èèyàn tẹ́ ń gbọ́ ìtàn rẹ̀ òpìtàn, ó ń pè yín lómùgọ̀. Sẹ̀rí nígbà tí ò lẹ́kọ̀ọ́, tí ò níran, ó ń pe àwọn ọlọ́gbọ́n èèyàn tí ń gbọ́, àwọn èèyàn sì ń bẹ́ẹ̀ náà, wọ́n ń pàtẹ́wọ́. Ìyìn lẹ́nì kankan, gbogbo àwọn yóò bá sọ̀rọ̀ àti gbogbo àwọn tó ti ń rán jáde tẹ́lẹ̀, ìwọ gangan, ìwọ gangan mo ń lọ́rọ̀ bá sọ. Ẹ bá ń jí Gani dìde wá gbé sí ọ̀rọ̀ rẹ tó gbàkú lánàá. Èmi wà ní àwọn tó lé alẹ̀ mọ́ ni. Ṣàngó pa bàtà yọ pa jẹun jẹun etí ẹ̀, bí Ṣàngó bá ń pàràbà tó ń fàrókò ya bíi ti gí ńlá ni. Ìrókò ní bóun ṣe ń gbẹbọ lọ́sàn-án tó ń gbẹbọ lóru, tí lọ́bọ̀ ọ̀wà tí wọ́n wòrí fún un, tọmọdé ọ̀wà tí ó dọ̀bálẹ̀ fún un, tóbìnrin ọ̀wà tí ó kúnlẹ̀ fún un. Ìrókò ní tí tóun bá mọ̀ pé tí ó gbẹ̀yìn òun ni pé sóyà ni wọ́n wàá fi gé òun wálẹ̀, wọ́n wàá lẹ̀ òun parẹ́gẹ̀dẹ̀, wọ́n wàá gbóhùn sẹ́nu ọ̀nà, wọ́n wàá fòun sí àgárẹ́dì. Ọmọdé ọ̀wà máa taari òun lọ, yọ̀wá máa taari òun bọ̀ pé lọ sílẹ̀ kò fẹ́ tó fẹ́ wọlé. Ìrókò lóun ọ̀bá mà ti ga ju òun, ọ̀bá mà ní kó wọn mọ̀ ga ju olú lọ. Gani káwọ́dì òkè tó pàyà àkókò ọmọ tó bí ti tó gí sọ àwọn àwí ọmọ ṣe bí wè ṣèbí ń gbà táwọn yèyé dára gbogbo wọn gbà yẹn, ọ̀káwọn èèyàn jáde tẹ́ ń kọ́ àfọ̀ṣẹ́ jáde jáde tó bá tó bẹ̀ wà lẹ́ ọ lọ́bẹ̀rẹ̀ tán lọ́bẹ̀rẹ̀ pé kí ní jẹ́ mẹ́ta là mo ti ń dàgbẹ́ kángbà lọ́wọ́ bàbá mi kí bàbá mi ó tó jáde láyé, kò ní dáa fún ọ. Ìwọ lórí burúkú ẹ̀dá yìí, òun fún mi lépè jáde, ẹgbẹ́ àfọ̀ṣẹ́ rẹ jáde wà láì ń sọ tó kù fọ́ tó lò láyé. Bí sámà bá já tán mọ̀ wọ́n sọ mọ́ta là, ìwọ àti ta ni? Kí ló dé? Èmi kọ́ lọ́ ẹ̀kọ́ ọmọ lè dí mọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń lé kété kínú igbó. Gbé Èkìtì lọ la wí, gbé Èkìtì lọ, bàbá wa kojú àwọn Fúlàní gbárígídígbí lọ kojú àwọn Fúlàní tí ń dà wá láàmú lóńdó. Nígbà sọ fún ọnu àṣọ tí ẹ lè bọ́ sórí social media, ó lè máa ṣépè fọmọ Yorùbá, ó lè wọn àwọn Fúlàní lépè. Ẹ̀yin èèyàn, ẹ mẹ́sì gbọ́, kì í sí àṣàṣì ìwà Gani nínú ọ̀dàlẹ̀ ní ọ̀tálẹ̀ Yorùbá ni. Ìgbà tí wọ́n mọ̀ tí wọ́n jù ọ sẹ́wọ̀n ọ̀ọ́lọ́ ẹ̀wọ̀n nítorí pọ̀ ń jà fúnlẹ̀ Yorùbá yín tí wọ́n fẹ̀sùn yín tí wọ́n gbé ọ sí ni pé ọ̀ ń pa àwọn ọmọ Yorùbá ni, ẹ̀ ń para yín gbà náà ní tẹ́ ń dà lúrú. Ṣé Fúlàní ló ń bá jà ni? Gbogbo yẹn lọ́mọ tí wọ́n torí ẹ̀ fẹ́ pa Ìgbòho Ṣàwó bàbá Dámì Ọ̀rànmíyàn.
Gbogbo èèyàn lọ́mọ tẹ́ torí ẹ̀ fẹ́ pa. Kí ni ni pé ó ń dìjà agbára pé kí Yorùbá ó bọ́ lóko ẹrú. Ṣé Sunday Igboho sọ́pa Yorùbá? Àwọn ìgàngàn tó lọ fún wọn ní wọ́n ní tẹ́ ń rí bí gbogbo ìlú ti ń mì, gbogbo ibi tí bá ń lọ ń lọ pẹ̀lú èrò ni. Inú ìyàtọ̀ ń bẹ láàrin ẹ̀yin méjèèjì ní táwọn DSS lọ bòǹbàdì ilé tiẹ̀ sínú. Ṣùgbọ́n gbà tiẹ̀, ẹ̀sùn tí wọ́n fi kàn án ni wípé ìgbà ẹ pé OPC sí méjì, ẹ dojúkọra yín, ẹ̀ ń para yín torí ń tọ́ fẹ́ jẹ́ iná sí ni. Ó jìyà nítorí Yorùbá, wá dá wá sọ bẹ́ẹ̀ ṣe ń jìyà nítorí Yorùbá o. Ọmọ Yorùbá bàbá méjì ń para wọn, ọwá ló ń jìyà torí kíni àbí torí tẹ́ ẹ fẹ́ jẹ? Gbogbo jáwọ́ ń bẹ̀ láyè tó lóun ọ̀gbà tí kú bá dé, ẹsẹ̀ ní ọ̀kọ̀ọ̀kọ̀ já kó tó já orí. Jáwọ́ ń bẹ̀, jáwọ́ rádaràda. Àwa wá fẹ́ sọ̀rọ̀ rẹ̀ dòòsà ta ni ọ́? Ó àṣẹ rẹ̀ ọ̀kọ́jà nù yàrá rẹ̀ níbi tójú ti làdé yìí nígbà tó ṣe pé ó ya wèrè tíjọba ń bẹ́ ń lù. Èmi jẹ́ ti rò pọ́ káwọ́ OPC wá ní ọba wa ríran wò ọmọ pọ́lọ́ ń fẹ́ nìkan jẹ nìkan lọ. Lọ béèrè tó ọba mọ̀, lọ béèrè bí tẹ́ ń pè ní mọ́tàlá. Wọn ò mú mi wá látòkò wá jo yàrá òpin tán. Ojúlówó ọmọ mọ́tàlá ni mí, ọmọ lúgùdá. Wàláì, mo tún lè fọwọ́ sọ̀yà tí bá sọ pé mọ́tàlá ìlú àfa àwọn pọ̀dọ̀ wa. Tíra ń bẹ, oògùn ń bẹ, gbogbo ẹ̀ ní ń bẹ, èèyàn ń bẹ, kódà Ọlọ́run ń bẹ gan pẹ̀lú. Ìjọ tí mo ti ń ṣe ìtàn Yorùbá, mo dúró lórí pé mùsùlùmí ni mí, ṣùgbọ́n ẹ má ba àṣà jẹ́. Ṣèbí wọn náà ló ń ṣe rádaràda. Wọn ò rí ọ́n ṣọ́ọ̀ṣì lónìí, wọn ò rí ọ́n mọ́sálásí lónìí, ó sọ olókun lọ́la, abìmọ̀lé kàtàkàtà bí ìmọ̀lé onílù. Tó bá di ọjọ́ kírísímàsì, ká tó jẹ̀bà, ká tó jẹ̀rẹ̀sì, ọdọọdún ńlá onílù náà ni o. Tó bá dọdún eégún náà lẹ́mọ̀ gbọ́ gangan. Tó bá di ọjọ́ yídì, òpópó mọ́kà mọ́ ròrò. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rẹ ṣe rí. Ìwọ tó jẹ́ alágbèrè ẹ̀sìn tó lọ fẹ́ tọ́ wa sọ́nà, èèyàn dúró lórí ẹsẹ̀ rẹ̀ ni. Ṣé Christian ní ọ́? Jámọ̀. Ṣé mùsùlùmí ní ọ́? Jámọ̀. Sẹ́lẹ́sìn ìbílẹ̀ ní ọ́? Jámọ̀. Èmi ń dúró lórí pé mùsùlùmí ni mí, àáfà ọmọ àáfà, bàbá àáfà ni mí. Èmi dúró lórí pé mùsùlùmí ni mí. Ẹlẹ́hàá ń bẹ́nu ọmọ mi. Àwọn ọmọ mi wọ́n ń parí kùránì ni, àáfíìsù kùránì ń bẹ. Mo lọ́mọ obìnrin tó ṣe pé ọ̀há odidi Àlùkùránì sórí ni, tó sòfà pé wà ní University of Ibadan, ó tún ń kọ́ àwọn ọmọ ní kéwú. Ó kan rádaràda yìí, ó ní kankan tó fẹ́, ó ní kankan tó ń ṣe fúnlẹ̀ Yorùbá tó kọ́ dalẹ̀ Yorùbá rú lọ. OPU tó ń pariwo, ṣé wọ́n lọ dálẹ̀? Ìtí ń dùn náà ní pé n ta fẹ́ ṣe yìí o, tó bá ti ní pé nìkan ń ṣe àṣeyọrí bì kan gbé, òun ní ọ̀kọ̀ọ̀kọ̀ máa takò. Ìjọba ti bẹ̀rẹ̀, kò pé nìkan lẹ̀ Yorùbá ní kọ́ kọ̀mẹ́ǹdẹ̀ lórí tó ń ṣe àfẹnjẹ́ ọba takò. Nígbà tí Ìgbòho sànà ó yẹ kí ó wà àwọn akọ́ ọmọ ogun fún ọmọ ogun wo ni wèrè nà kíní? Ìwọ ló nílẹ̀ Yorùbá ni wèrè. Níbo ni wọ́n wà nígbà táwọn bàbá wa àgbẹ̀ lọ́ọ́ wo ìtàn àwọn Àgbẹ̀kọ̀yà àti tẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá? Níbo ni wọ́n wà? Dáradá òsì ó lè máa pa, ó lè máa láàrin àwọn ẹ̀gán rẹ̀, àṣẹ rẹ̀ òdélẹ̀ Ìbàdàn nígbà tó ya wèrè àbọ̀ ọmọlú tẹ́ ń pè ní Ìbàdàn, yàrá kan ní Ìbàdàn ní. À ń sọ fún ọ, òun rí ṣọ́ọ̀tì wa ni nígbà tó níwọ ni wọn kò sẹ́lòmíì tí wọ́n ń pè ní ibà bí kò ṣe Kàkànfò. Ládé sórí ẹ̀ ò pé ni Gani, orí ẹ̀ ò pé nìyẹn náà. Àdàmú ibà Olúyọ̀lé ń kọ́ bàbá tiwa, so ó sọ fún wa pé fake nìyẹn, kì í ṣe Basọ̀run Ọ̀yọ́. Kí wàá nìdí tá fi ń pe Olúyọ̀lé ní ibà Olúyọ̀lé? Torí pé Basọ̀run Aláàfin Ọ̀yọ́ ló jẹ́. Wọ́n yẹ pé Kàkànfò ní ibà. Mo sì sọ fún ọ, Gani Àdàmú, jáde wá sọ Kàkànfò kan tí wọ́n bá ń pè ní ibà nílẹ̀ Yorùbá. Wá wí, òun ṣépè fún mi, òun ṣépè fún mi, ó tún ṣépè fáwọn tó àwọn olólùfẹ́ mi. Àwa wí tàbí ẹ má gbẹ́tò rẹ̀ mọ́. Sọ rẹ́sìn rẹ lánàá, sórí bẹ́ẹ̀rù ṣe pọ̀. Sọ rẹ́sìn rẹ lánàá. Ètò àná ní ìsìn báyìí ti wọ 40,000 láàárọ̀ nígbà tí màá fi dìde. Sọ rẹ́sìn rẹ ìwọ bí gbogbo èèyàn ọyẹ gbogbo egun kó lé ní lóko àgbàdo kò yẹ pákọ̀kọ̀. Ìwọ tí Yorùbá ọ̀dá lẹ́nu rẹ, ọ̀gbọ́n Yorùbá ọ̀mọ kankan pa àṣàlẹ̀ Yorùbá. Ìwọ ìbẹ́ sóògùn fún wọn ni, àwa gángan lóògùn. Èmi ó fò, èmi ó sóògùn, àwa àṣẹ ní bẹ lọ́dọ̀ tiwa. Dọ̀dọ̀dọ̀ ìbẹ́ sóògùn fún wọn ni. Àbọ̀ ọmọ tí wọ́n ń pè mọ́tàlá rádaràdà nígbà tí ọmọ kankan palẹ̀ Yorùbá kọ̀ mọ̀ lálẹ́ Yorùbá. Tí wọ́n bá ń sọ̀rọ̀ palẹ̀ Yorùbá, wọ́n ó pè ràn rẹ sí ni. Ìran tèmi ń dá sọ̀rọ̀ lẹ̀ Yorùbá ni, wọ́n ó pè ràn rẹ sí ni. Àwítá ọbẹ̀ sì ní ṣépè torí àwọn tí ò gbọ́ lánàá, ẹlòmíì lé ní à ìjọ ní Lájí Àbáàsì náà dì báyìí. À Lájí Àbáàsì ti bínú tán.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pè mí lánàá tán ní ààrẹ ṣe é ṣe ìdìkọ́ ìwà Gani ni, kí ló fi sáfọ́gà rẹ̀? Aburú náà ní fi ń san. Tó bá ti rí pé nìkan ti dìde, ó ń gbérí, Gani ó dìde ni, Gani ó dìde ni. Ìní torí àwọn tá a wo ètò ìlànà, torí ẹ̀ mo fẹ́ fi play ẹ̀ fún wa lónìí. Tó bá ti rí pé nìkan ti dìde báyìí, ìṣòro ti dé bá Gani. Ìní.
Orí àwọn orí ààrẹ gbá Ọ̀yọ́mèsì tó tó bẹ́ẹ̀. Èmi àti àwọn Ọ̀yọ́mèsì àwọnú ara wọn.
Ní tó ń sọ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀.
Tó fẹ́ gbà, tó fẹ́ gbà, tó fẹ́ gbàgbé.
Ó ní mo fẹ́ forí òun àti Ọ̀yọ́mèsì gbára wọn. Ìgbà tó ń sọ̀rọ̀ dáradára, kí ni wọ́n ń forí? Ṣé wọ́n lọ súnmọ́ Ọ̀yọ́mèsì tó mi? Ọmọ àlè ni wọ́, ojú ọmọ ọkọ lèmi. Òun níwọ̀ lọ lórí ogun ilẹ̀ Yorùbá, oníwọ̀ ni wọ́n ń pè ní ibà, pé kún èpo lóyè kan ní ibà. In short, lọ́jọ́ fún Basọ̀run ilẹ̀ Yorùbá náà, including tí bàbá tèmi Olúyọ̀lé jẹ́ kan bẹ̀, tí bàbá tèmi Basọ̀run Ògúnmọ́lá jẹ́ kan bẹ̀. Gá ibà ni wọ́n yẹ pé Kakanfò ní ibà. Gbogbo àwọn ọmọ tó bá wá jẹ́ ọmọ Basọ̀run la tún pè ní ibà. Ó dẹ̀ ń sọ ìwọ lọ lórí ogun ilẹ̀ Yorùbá. Mo ní rárá, ìwọ kọ́ o, Basọ̀run lọ lórí ogun ilẹ̀ Yorùbá o. Tó o bá mọ̀tàn lọ béèrè o, Basọ̀run ń bẹ lọ́yọ̀ọ́ o. Ìwọ kọ́ ni wọ́n ń pè ní ibà o. Basọ̀run ní àpèjá rẹ̀ ní ibà Ọ̀ṣọ̀run, ibà Ọ̀ṣọ̀run ẹni o. Ẹ wá bí ẹ ti pera rẹ̀ ní ibà, kọ́ wá sọ̀túnmọ̀ ibà, kọ́ wá sọ ìtumọ̀ ibà Ọ̀ṣọ̀run. Kí ni Yorùbá mí ìbà ibà Ọ̀ṣọ̀run? Ẹni ọ wá sọ ìdátápà lè sọ. Wọ́n máa ń bá dọ́gbẹ́ sí, wọ́n máa jáde ìyá rẹ̀ ọmọ ọba kínní kan ni, ọmọ ọba àjẹta nìyá rẹ̀. Adé ẹ kì í rán bàbá rẹ̀ ká gbọ́. Ẹ àwọn àmọ́ àwọn moríkì bàbá rẹ̀. Ẹ ṣe lè ẹ lé moríkì ìdátápà, ẹ ṣe moríkì ìyá tẹ̀ moríkì bàbá. Èmi dákọ ìran bàbá mi. Èjì ọ̀lọ̀lẹ̀ lèmi, ọmọ ẹkùn níbà, ọmọ ẹkùn gbénú bàṣọrò. Bí bàbá oníkálukú bá kẹkùn lọ́nà, wàá máa sá kíjokíjo. Bí bàbá oníkálukú bá kẹkùn lọ́nà, wàá máa sá kíjokíjo. Bàbá tèmi kẹkùn lọ́nà, ó kóta pótọ́fà sílẹ̀, ó ń rawọ́ rederede sọ́mọ ẹranko. Èjìkọ́ ìsìn ni bàbá mi fi gbẹ́kùn wálé. Ọlọ́yẹ̀ moyin lèmi, èmi lọ́mọ àjíbòkè, èmi lọ́mọ onílé iná, èmi lọ́mọ ọ̀rànfẹ̀. Mo nílé bàbá, mo nílé ìyá. Bí mo ṣe jọ́mọ òkè adúmọ̀tàlà, bẹ́ẹ̀ náà mo tún jọ́mọ aláfárá Olúbàdàn, kí mo sì nílé ìyá tí mo wá jẹ́ ọmọ ilé baálẹ̀ lọ́jà àgbó. Bẹ́ẹ̀ sì ni ẹ̀jẹ̀ ilé bólólójé tún ni mí. Bóló ilé ń bẹ, bólé oko ń bẹ, ilé bóló ilé ń bẹ, ilé bóló oko ń bẹ, sọba lójú oko ń bẹ, sọba lójú ilé ń bẹ. Bẹ́ẹ̀ mo tún jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ìdí ìyá ìran mi, gbogbo ẹ̀ pápátá mo lè tọ̀ kárí. Oníwọ lọ lórí ogun ilẹ̀ Yorùbá. Gani, ìwọ kọ́ kó díjà ọmọ náà sì ti sọ fún ọ. Báṣọ̀run ìlọ lórí ogun ilẹ̀ Yorùbá. Báṣọ̀run ìlà sì máa ń pè ní ibà. Aya Báṣọ̀run, aya ibà là ń pè ní Ayinba. Torí pé ẹ mọ̀ pé nígbà tó rí tí Abíọ́lá bá ń pe Símbíàtù Abíọ́lá ní Ayinba, kò wá mọ bó ṣe jẹ́, kò mọ̀ pé nítorí Báṣọ̀run tó jẹ nìbàdàn òun ni nígbò tí ẹ̀dá àárín kan Kakanfò lè dọ̀bálẹ̀ fẹ́nìkan kan mọ́ tán rẹ̀ rí kankan fowó ní olè dọ̀bálẹ̀. Ojú gbogbo ayé l'Abíọ́lá ṣe ń dọ̀bálẹ̀ fún Lámídì Adédìbú olóòsàmọ̀lété pé bàbá mo nà tán sẹ́rímọ́nì Kakanfò ní bẹ, gbogbo nǹkan ti change. Sẹ́rímọ́nì Kakanfò ní ogun wo ni wọ́n jà? Dáàkó ogun tó ọjà fúnra Yorùbá, dáàkó ogun tó ọjà. Ìbíjọ́ tẹ́ tẹ́ múra kankan kan ń lọ lọ́rin, èyí tẹ́ fìbọn padà nù tẹ́ ìtọ́jú mọ́ ìtọ́jú nígbà lọ́dún náà lọ́hùn. Ìwọ tó Gani òkè ẹsẹ̀ pẹ́pẹ́yẹ tó ń kó ọwọ́ kí mọ́ tanra rẹ̀, ó yọjọ́jú nǹkan míì lọ. Ẹ lè rí nbì kankan lọ bẹ̀. Wọn Jonathan fún wọn lówó kí wọ́n máa ọkà àwọn ọmọ ọlọ́mọ lọ kò gbogbo ẹ lọ wòye èèyàn tó ti ya lẹ́yìn Gani, gbogbo wọn náà ní pè lọ́dàlẹ̀. Ajẹ́ pé wọ́n lọ ọ̀dà eléyìí kúrò lọ́dọ̀ rẹ̀ ọ̀dàlẹ̀, tó ń kúrò lọ́dọ̀ rẹ̀ ọ̀dàlẹ̀, eléyìí kúrò ọ̀dàlẹ̀. Ìwọ gan lọ ọ̀dà, ìwọ lẹni ibú. Ìjà máa gbọ́ lọ.
Tó fẹ́ gbàgbé, ó fẹ́ gbàgbé, ó fẹ́ gbàgbé pé tó bá mọ̀tọ̀ tí n bá ń ṣe ààrẹ Ọya tó pẹ́ Ọ̀yá làbí dèní yìí, Báṣọ̀run Gáà fẹ́ ba sí Ọ̀yọ́ jẹ́. Ààrẹ yẹn ló wá láti Porto Novo, òun ló wá pa Báṣọ̀run Gáà.
Ogun tó dẹ̀ ṣẹlẹ̀ tó fẹ́ wọlé Yorùbá tó fẹ́ lóun kọ̀ táwọn ọmọ tó.
Ọmọ tán, ẹ máa gbọ́ ọ̀gbọ́n.
Báṣọ̀run tó fẹ́ forí àwa forí.
Ó ń sọ ń bẹ̀ yín pé Ọ̀yábí ńlọ́wọ́ láti Porto Novo, ìlú Àjàṣẹ́, tó wá pa Basọ̀run Gáà. Bẹ́ẹ̀ náà ló ṣe rí, bẹ́ẹ̀ ló ṣe rí. Wọ́n kú ni Aláàfin Abíọ́dún Adégoólú, wọ́n dàbí ète, ó jáde ńlùú, ó lọ sí ìlú Akálà lọ́dọ̀ baálẹ̀ Adégoólú, ńlọ́wọ́ bá ṣe atọ́nà bọ́n ṣe rí Kakanfò ní wàá jọ ṣe plan. Nínú plan wọn, gáì sẹ́ńtà kànlé lọ gáà lọ Basọ̀run náà, ogun Basọ̀run. Ẹni tá a sì ní wípé àníjó fura. Ìwọ baálé Akálà, ìwọ ló súnmọ́ gbogbo ogun Kakanfò àtàwọn ogun míì, àwọn tó bá lọ́ọ̀yà tọ́lá, àwọn tó lọ́ọ̀yà sí kàkà sí gà náà pọ̀. Á gbé ogun yẹn ọ̀tọ̀ níbi tẹ́ declare pé ń gbógun lọ, ṣùgbọ́n géètì àwọn ìloro mẹ́rin lọ́wọ́ Ọ̀yọ́ láwọn géètì níjọ́ wọn a máa ń ṣe odi yìlú ká yọ́dẹ̀ tó ní yàrá yàrá ní ọ̀gbun kòtò tá a máa ń gbẹ́ yípo odi ìlú. Àwa tó ṣe mọ fẹ́ǹsì ńlá tí ó ga tí ó dẹ̀ tíìkì, àwa síbì kan lẹ̀, ibẹ̀ lẹ́ gbàgbé ọmọ ogun wọlé, ẹ ní jẹ́ kẹ́nìbọ̀dì ó mọ̀ tá a fi kọlu lé Gáà. Ìgbà náà ní Gáà ti dàgbà, ó ti kò lè rìn gan mọ́, àgbà ti débẹ̀ táwọn èèyàn mọ̀. Ẹ̀sọ́ ẹni tó ti lo òun àtọba bíi mẹ́rin márùn ló ti jọ lu sáà. Ogun àkámọ́ ni káwá lè mọ̀. Kakanfò rẹ̀, brọ́dà rẹ̀ Àfọ̀njá, Òjó Agúnbàǹbárù, ọmọ Basọ̀run Gáà, nígbà tó wá láti ilẹ̀ Bàrùbá, ní tó fojú gbogbo ilẹ̀ Yorùbá rí, ipa yín lọ bí ẹran ni káwọn èèyàn tó gbàbọ̀dè fún kó tó padà. Ọmọ rẹ̀ lásán ẹ ò lè mú, ọmọ rẹ̀ lásán, ọ̀gá rẹ̀ Àfọ̀njá ò lè mú. Táfọ̀njá ti ń sunkún pé wàhálà dé, ṣùgbọ́n àìforí pípé ṣe Òjó Agúnbàǹbárù ló jẹ́ káwọn èèyàn ló jẹ́ wọ́n gbìyẹ́ mọ́ lẹ́yìn. Gbọ́ngbà tó ọmọ tán sógun ni wọ́n jà, ogun àkámọ́. Kì í ṣe pé wọ́n mọ̀ pé tó ní tẹ́ ń pè lógun, ọ̀tọ̀ níjà agbóró, ọ̀tọ̀ ní tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Ní tẹ́ ń pè lógun ni wípé tó sáfẹ́ jà báyìí, irú ìta lọ jà lóṣogbo, àwọn Fúlàní ti dé Ìbàdàn, wá kó ọmọ ogun rẹ̀, àwa lọ fi pàdé wọn. Ní tẹ́ ń pè lógun ni. Láàrin Olúyọ̀lé àti Kúrúnmí, ní tẹ́ ń pè lógun ni ogun Bátẹ̀dú. Ogun oníyẹ̀fun, ní tẹ́ ń pè lógun nu. Ogun Jábàrà, ní tẹ́ ń pè lógun nu. Ogun mùgbámùgbá, ní tẹ́ ń pè lógun nu. Egun Elédùwẹ̀, ní tẹ́ ń pè lógun nu. Sógun ni ogun ni kẹ́nìkan sùn nù ilé rẹ̀. Ṣé ogun ni wọ́n bá Sunday Ìgbòho jà? Sógun nu. Èèyàn ti sùn tán, ẹ kó sójà lọ, ẹ lọ bòǹbàdì ilé rẹ̀, sógun nu. Wọ́n jọ òun náà káwọn irinṣẹ́ làwọn ọmọ ogun ẹ̀gbọ́n wọn jọ fèsì ara wọn, táwa gbà pé tó ẹnìkan sá fúnra wọn, sógun lè yún, sógun nu. Ogun ìjọ jẹ́ lọ ilé Sunday Igboho, bọ́ sọ pé o ti sùn ní ipò ti sùn. Ààrẹ Ọ̀nà Kakanfò ń pa fóònù sùn, ẹ tákòóso ẹ tó lákòóso ilẹ̀ Yorùbá bẹ lọ́wọ́ òun nu, ó ti pa fóònù, ó kú sọ gbogbo náà lákúgbọ́n ta fún ìyẹn gbà náà. Ìyẹn dọ̀rọ̀ dọ̀ òsì, èmi lọ fẹ́ fi kọ́rọ̀ sọ.
Jẹ ní ààrẹ council. Mọ̀ ń ká Ààrẹ Ọ̀nà Kakanfò yálà bí. Dèní yìí, Báṣọ̀run Gáà ní fẹ́ ba sí Ọ̀yọ́ jẹ́.
Mo ti sọ ọ̀rọ̀ tó sọ kò mọ ńgbà tí ò sára wa. Mo ṣàlàyé yẹn lánàá nípa ọ̀rọ̀ Basọ̀run Gáà. Kí ló gbé Basọ̀run Gáà wá? Ẹjá tó kọ́ wọn lẹ́kọ̀ọ́. Gani só ti jí, ẹ bá ń fomi bọ́ lójú wá gbọ́tàn Basọ̀run Gáà. Àwa máa ń sọ apá kan tàn torí pé a fẹ́ kí ìtàn ó gbé ń tá a fẹ́ràn, ṣùgbọ́n ààrẹ òpìtàn ò ní sọ apá kan tàn, yóò lọ ọ̀tún, yóò lọ òsì. Basọ̀run Gáà ò ṣàdédé yakanranjẹ́gbọ̀n. Kì í ṣe pé gbogbo Ọ̀yọ́ gọ̀, gbogbo Ọ̀yọ́ ló ṣe àtìlẹ́yìn fún Basọ̀run Gáà àtàwọn Ọ̀yọ́ Mèsì. Wọ́n fẹ́ reduce power àwọn Aláàfin gan. Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kíní, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí Basọ̀run Gáà. Wọ́n ti kọ́kọ́ bá débi wípé nígbà wọ́n rí pé àwọn ọmọ ọba wàhálà wọn pọ̀ jù, ìní wọ́n fi gbé system wá pé tí ò tálàáfin bá ti kú, ààrẹ mọ́ kó náà kú. Wọ́n gbé wá, kò sínú àṣà wa tẹ́lẹ̀. A ti jẹ àwọn nípapá náà wa, a ti jẹ Aláàfin 17 tó pé bàbá sọmọ bàbá sọmọ ìlà ń jà láàfin, bàbá sọmọ bàbá sọmọ là ń jà láàfin, kó tó wá di ayé Aláàfin Òjìgí. Gbogbo wàhálà yẹn ń ṣẹlẹ̀, wàhálà kan wá dé mọ́sọ́lá náà. Báṣọ̀run kan ń bẹ nílẹ̀ Yorùbá, torí pé ọ̀mọ̀tàn Àdàmú ọ̀mọ̀tàn sẹ́rí Báṣọ̀run là ń pè ní Báṣọ̀run Yàmbá. Aláàfin tó jẹ Báṣọ̀run fún ní Òjìgí. Nínú tẹ gbogbo ilẹ̀ Yorùbá, wọn ò tí ì rí Báṣọ̀run tó lágbára jùlọ, wọn ò tí ì rí. Àfijọ́rú ẹ̀ náà ni ọmọ rẹ̀ Gáà, àfijọ́rú ẹ̀ náà lọmọ ọmọ rẹ̀ Olúyọ̀lé. Ọlọ́run fún wọn lọ́lá yẹn nínú ìran wọn, Ọlọ́run fún wọn lọ́lá yẹn. Sẹ́díngbà tí Aláàfin Òjìgí ò fi dé, ilẹ̀ Yorùbá ti wà nínú ìṣòro gẹrú tá à ń fèsì eléyìí nísìnyí náà, bó ṣe rí náà nu. Fúlàní ó wọlé nígbà àwọn Bàrùbá àtàwọn Tápà, àwọn ni wọ́n ń já wọnú ilẹ̀ Yorùbá. Ìkanrú ẹ̀ sì ti ṣẹlẹ̀ ṣáájú tẹ́ ń dá wọn Núpé, àwọn Tápà léǹpe là ń pè wọ́n, àwọn náà ń já wọ inú ilẹ̀ àwọn Ìgbómìnà ni wọ́n fi ránṣẹ́ sí Aláàfin, ni wọ́n fi wá gbé kí lorúkọ ẹ̀ dìde. Ládẹrin wà lára àwọn tí wọ́n gbé dìde. Nígbà Ládẹrin ọ̀dẹ̀ lọ, Ṣàó lọ́gbà, Ṣàó ló mú un lọ. Tẹ́ ẹ bá wo láti Ṣàó débi tí Ìlọrin ilé emir wà tààrà ní tí nǹkan kan ò ní yà sọ́tún tó ò ní yà sósì, tààrà lọ́mọ lọ. Ìlú Ṣàó ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí Ìlọrin ó tó dé, ló fi jókòó bẹ́ẹ̀. Tẹ́ bá wá wo ibi tó jókòó sí, ibi tí Ìlọrin wà, ó wá wà láàlà Olúgbọ́n. Àdàmú wá gbọ́tàn torí ìsara wa kò lè yọ. Ọ wà láàlà Olúgbọ́n, ó sì wà láàlà Ìgbómìnà. Ẹ wo gbogbo bí post office Ìlọrin, gbogbo bí rélùwé. Nígbà wọ́n ń ṣe rélùwé, wọn ò sanwó sọ́dọ̀ emir o. Àwọn Gánmọ, àwọn Ìgbómìnà wọ́n ń sanwó fún. Nígbà wọ́n fẹ́ kọ́ ilé Ìgbómìnà sí Gánmọ, táwọn Ìlọrin dìde ńgbà náà, nígbà wọ́n gbá wọn tàn tí wọ́n gbá wọn gbólóhùn, ara wọn sílẹ̀ ní wọ̀ pé ṣé nǹkan ọmọ dààmú yín. Gbogbo bí post office wà kìí ṣe ilẹ̀ Ìgbómìnà ni, gẹ̀ẹ́sẹ̀tì kún bẹ. Wọ́n bẹ̀bẹ̀, Ìlọrin kéré, wọ́n wá bẹ̀bẹ̀ yí pé ọ̀dà afẹ́ kí ó expand, òun náà kú ní capital, ẹ̀yin Gánmọ, ẹ̀yin lẹ súnmọ́ wa, yóò lè já àǹfààní fún wa. Ìní wọ́n fi expand rẹ̀ tẹ́ fi pé gbogbo bẹ̀yẹn nílọrin. Ẹ lọ wọnú gẹ̀ẹ́sẹ̀tì, ẹ lọ wọnú gbogbo everything tíjọba document, Ìgbómìnà ló ní gbogbo bẹ̀yẹn. Gbogbo ibi tí rélùwé gbà kọjá yẹn téèdé, gbogbo bí post office, Ìgbómìnà ni. Ló jẹ́ pé ààlà ẹni tá a bá sì rán pé kó lọ dáàbò bo àwọn èèyàn, ẹ̀yìn odi ìlú la máa ń fi sí. Ara irú ẹ̀ ní ń jẹ́ kí n ní ọ̀mọ̀tàn. Òun rò pé nǹkan special dé bá ní wípé òun Kakanfò kèé gbèlú pẹ̀lú Aláàfin. Ó rò pé nǹkan special ni, kò mọ̀ pé ẹrú bí olórí ẹrú ńlọ́jẹ́, kò mọ̀ túmọ̀ rẹ̀. Òun rò pé nǹkan special pé lọ sáà máa wà bẹ́ẹ̀ máa dáàbò bo àwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kejì, torí wípé àwọn baálẹ̀ ní jẹ́, wọ́n ti nílùú tiwọn tí wọ́n wà already, kò ní kì í ṣe pé wọ́n wàá withdraw rẹ̀ kó wá sí capital mọ́, àwọn baálẹ̀ ni. So kò yé. Ó rò nígbà tẹ́ni tó jẹ́ olórí ogun gangan ń bẹ láàfin pẹ̀lú kábíyèsí tó náà láàfin rẹ̀. Ọ̀dà dárúkọ ilé Kakanfò kan tí wọ́n pè láàfin rí, Kakanfò kan tó sì kọ́kọ́ bìrí kọ́ dárúkọ rẹ̀. Bí e bá ṣe ka kínní ló tún lè nírú ẹ̀ Báṣọ̀run. Wo bí ìyàrá ìyá Kakanfò kan dá kó lu èjìgbà lẹ̀kẹ̀ ńlẹ̀ Yorùbá, Báṣọ̀run ní máa ń lu èjìgbà lẹ̀kẹ̀. Ẹ̀ tún já ṣàlàyé ẹ̀fọ́, ó lè rò pé òòṣà kan tó ní jó jìgbà lẹ̀kẹ̀ torí kì í sara wa. Àdàmú kìí so òòṣà ní jẹ́ èjìgbà o. Ìlẹ̀kẹ̀ tabalẹ́jìgbà ìlẹ̀kẹ̀, ó lè rò pé òòṣà kan ní jẹ́ bẹ́ẹ̀. Sórí èjìgbà ìlẹ̀kẹ̀, irú ìlẹ̀kẹ̀ tẹ̀mí lò ní ìsìn ó dédé dùn mí, ṣùgbọ́n èjìgbà ìlẹ̀kẹ̀ ìnìlẹ̀kẹ̀ tí a bá lò tí ó dé orúnkún. Ìlẹ̀kẹ̀ tá a lò, àwọn Ọ̀ọ̀ni lè lò, àwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé lè lò nílẹ̀ Yorùbá. Ẹni tó tún lè lò ní Basọ̀run. Gbogbo àwọn Ọ̀yọ́mèsì yòókù ò lè lò, Basọ̀run nìkan ló tún lè lo èjìgbà ìlẹ̀kẹ̀. Àlọ́gà rẹ̀ ń Basọ̀run, gbà fọ́gà rẹ̀, gbà fún. Tó bá ti rí Basọ̀run káwọ́ gẹ̀gbẹ́ ìbàbò bàbá àgbà. Ṣùgbọ́n tá a bá máa sọ́kò lè yí ọ ní fi wá fi síbẹ̀ sí ẹnu ààlà.
Ń jẹ́ ẹnu àlà Olúgbọ́n, ó sì jẹ́ ẹnu àlà Ìgbómìnà. Gbogbo ibi tí Ìlọrin wá wà, ẹkùn òsì Ọ̀yọ́ ni, including capital wa, old capital wa náà, ẹkùn òsì Ọ̀yọ́ ló wà. Irú ẹ̀ wọ́n ṣe. Now, nígbà ayé Aláàfin Òjìgí tí wàhálà ìwà pọ̀ ni a wá gbé ogun dìde. Òjìgí ó fi Ọ̀dọ́ jẹ Basọ̀run, ó fi Ọ̀dọ́ jẹ Aláàfin. The same thing, Òjìgí òun náà fi Ọ̀dọ́ jẹ Basọ̀run. Àwọn méjì ọ̀rẹ́ dẹ̀jọ ni wọ́n. Àwa ní oríire, Ọ̀yọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn lẹ́ wá form, wọ́n wá ṣe àtúntò àwọn ọmọ ogun ilẹ̀ Yorùbá Ọ̀yọ́. Kí làtúntò tí wọ́n ṣe? Torí gbà náà ilẹ̀ Yorùbá ti wà lórí pọ́fẹ́ dojúdé. Àwọn Bìíní wọ́n tún ti padà dé lẹ́ẹ̀kejì, wọ́n tún ti gba ilẹ̀, wọ́n ti control ilẹ̀, gbogbo ilẹ̀ Èkìtì ti wà lábẹ́ wọn. Oǹdó ẹ̀ẹ́dòní náà ni Àkókó, torí Àdàmú náà Àkókó lòun náà ń claim. Àkókó fi pín méjì, Àkókó tí Oǹdó ń bẹ, tí Ẹdó ń bẹ, tó wà ní Edo State. Bá a ní ogun yẹn ṣe rí nígbà tí wọ́n wá dìde. Ogun ńlá márùn-ún ni wọ́n fẹ́ face. Àwọn ogun míì náà ti ń wá láti ilẹ̀ Togo tí wọ́n ń pawọ́pọ̀ máwọn Dahomey. Wọ́n ti ń já wọnú ilẹ̀ Kétu, àwọn Àjàṣẹ́, gbogbo Porto Novo tó ń sọ lẹ́ẹ̀kan. Àwọn ilé ń pe àwọn Tápà, àwọn Bàrùbá. Ìjẹ̀ṣà dúró nínú àwọn ilẹ̀ ogun ilẹ̀ Yorùbá tó strong. Ìlú Iléṣà tẹ́ ń wò, ọ̀ǹtì tí Ìbàdàn tó kó, kò sí àkọọ́lẹ̀ nínú tẹgbẹ̀rún ọdún kan pé ogun kan kó Iléṣà rí, ọ̀ǹtì tí Ìbàdàn tó kó. Ó sì gba Ìbàdàn náà ní 40 ọdún kí wọ́n tó lè rí Iléṣà kó. Wàhálà ìwà ń bọ̀ ní wọ́n fi wá dìde. Báṣọ̀run Yàmbá ńlọ wá lọ gbé ogun tó lé gbogbo wọn padà, tó wá ń fi àwọn ọmọ ogun sí gbogbo Ẹ̀pẹ́ ló ní camp sí o. Gbogbo Ẹ̀pẹ́ ló ní camp sí. Ogun tá a jàwé Èkó ní o. Ṣùgbọ́n nígbà tí sẹ́rí Àdàmú ìsara wa kò lè yé ìtì bá dẹ̀ ń sọ bí àwọn professor of history, lọ bí àwọn ọba, lọ bí àwọn ìjòyè ńlá lẹ̀ Yorùbá pé ṣé Lájí Àbáàsì ń parọ́ ni àbí káròyé ọba àti ẹ̀ lè ta ní. Ló lé àwọn Bàrùbá padà, ló lé àwọn Tápà padà, ó sì lé àwọn Bìnrin padà. Ìní ọ̀rọ̀ tí èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mìíràn ní pé à Sálàfin pàṣẹ dé Èkìtì rí, ó pàṣẹ dé bẹ̀rẹ̀ nígbà tó lé àwọn Bìíní padà. Èyí tí ò rújú ni pé the last empire tá a ní nílẹ̀ Yorùbá ní Ìbàdàn Empire. Ìbàdàn Empire sì pàṣẹ kọjá Èkìtì, ó wọ ìpínlẹ̀ Oǹdó. Wọ́n pín Oǹdó sí méjì, ìkan bẹ́dó lọ, ìkan bá Ìbàdàn lọ. Nígbà tí wọ́n sì tẹ ọlá Kúrúnmí rì, gbogbo ilẹ̀ Ìbàràpá ọ̀nbẹ lábẹ́ Ìbàdàn tí wọ́n lọ pààlà pẹ̀lú Kétu. Èyí tí Látòósà fẹ́ ṣe kó wọ́n ṣe àṣekáyìn, kọjá gbogbo ogun, kókó ilẹ̀ Ẹ̀gbá, kókó ilẹ̀ Ìjẹ̀bú ní tó le. Nígbà táwọn Christian missionary lọ bá àwọn mission lọ bá yí pé à Látòósà, ọ̀tẹ̀ aládùúgbò ọ̀dà àwọn Ẹ̀gbá àti Ìjẹ̀bú ìlẹ́jọ́ múlégbé, tó bá tiẹ̀ fẹ́ ṣòro fún àwọn lọ́yẹ̀ kó dé bá òní ẹ̀ iṣẹ́ tó àṣẹ̀dá rán mi ni mò ń ṣe. Nígbà tí n bá fi lo ogun tí màá fi dé, kò ní sí ogun kankan mọ́ nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ rẹ̀ sì ṣe àmọ́ bòmí lọ́sẹ̀ sí kò rí Jẹ̀bú àtẹ̀gbá bájà, ogun Kírìjí ló dálẹ̀. Báṣọ̀run Yámbátá wá ń sọ yìí, torí làákàyè ti wá pé ju ti Àdàmú lọ. Báṣọ̀run Yámbátá wá ń sọ yìí ńlọ wá fi ogun yípo. Ọmọ rẹ̀ Gáà wá ń bẹ nínú àwọn tó lọ di ẹnu ààlà Ìbàrùbá mú. Ó wá ní àkọ́bí kan, Olúkẹ́mi, òun ò strong enough bíi Gáà, bí àwọn àbúrò rẹ̀ yòókù. Olúkẹ́yìn wá ní òun àti Àrẹ̀mọ Aláàfin Òjìgí, ọ̀rọ̀ pa wọ́n pọ̀ lóde, torí wípé aláwọn ìlànà kan sẹ́mi pé wọ́n sọ fún wa wípé ìyàwó Aláàfin, aya Aláàfin là ń pè ní ayaba, aya ibà Ọ̀ṣọ̀run là ń pè ní ayinba.
Aya Aláàfin, èèyàn gbọ́dọ̀ pàdé wọn lójú ọ̀nà, ó ti kọjú gbàbí kọ̀ọ̀kan lùgbó. Ṣùgbọ́n aya àwọn Basọ̀run tó bá ń bọ̀, ó lè pàdé wọn, ó lè pàdé aya àwọn Basọ̀run, ṣùgbọ́n aya àwọn Aláàfin ò lè pàdé wọn. Wọ́n fi ibẹ̀ yẹn lẹ̀. Ṣùgbọ́n pípàdé tiwọn náà tó lè pàdé wọn, kì í ṣe pé ó súnmọ́ wọn, ó yẹ̀sẹ̀ bá, ó sì kí wọn, ó lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn ọlá kan bẹ tí àwọn ọmọ ọba ní. Fàpèjúwe, bó ọba fẹ́ ra ọjà, tó bá ṣe wípé márùn wọn bá ń kó fèmí, tó bá ti jẹ́ pé akẹyọ ọmọ Aláàfin Ọ̀yọ́ ni, mẹ́fà wọn ò fún ọ. Wàhálà wá dé láàrin Olúkẹ́, àkọ́bí Basọ̀run Yàmbá. Olúkẹ́ sì ni ẹ̀gbọ́n Gáà ìdí Basọ̀run. Òun sì wà nílẹ̀ Bàrùbá tí ń jagun, tí ń ṣe gbogbo ẹ̀, tí bàbá ẹ̀ náà ń jagun. Ah, Basọ̀run Yàmbá, Lájí Abbas, ó dà pé àsìkò tó ti ń sọ̀tàn Basọ̀run Yàmbá tí Àdàmú ọba lè mọ bí ipò Basọ̀run ṣe tó. Náà bá jà, ló bá lu Olúkẹ́. Àrẹ̀mọ Aláàfin Òjìgí bá lu Olúkẹ́, Olúkẹ́ bá dákú. Wọ́n gbé dìgbàdìgbà, ó dilé, wọ́n bẹ̀rẹ̀ sí ní tù ó lù ú tán ni wọ́n kókù mọ́ bó ní o. Basọ̀run bá dé dèdè ìgbà náà, Basọ̀run sẹ́rí wọlé. Olúkẹ́ jẹ̀kọ́ lè jẹ́ ọ̀nà ẹnu ẹ̀kọ́ oúnjẹ. Basọ̀run wò báyìí, ta ló ṣe léyìí? Àrẹ̀mọ ni o. Ọ̀dà àbáhùn Ọ̀yọ́ nígbà fi sọ fún mi rèé ládùúrú tí mo ṣe fún yín. Àwọn Ọ̀yọ́mèsì wọ́n pawọ́pọ̀ pé ayékáyé àwọn àrẹ̀mọ ti pọ̀ jù, ọ̀dà ní tó kù ni pé á gbẹ̀san Olúkẹ́kú. Dandan sì ni ẹ̀san tí wọ́n gbà yẹn bá ti pààyàn á pa á. Bá lọ bá Basọ̀run, àwọn Ọ̀yọ́mèsì lọ bá ẹ, bàbá o, tí yín la ṣe o, nǹkan kan o, àwa mọ rírì yín tẹ́yìn tẹ́yìn ṣe é fún wa o, à ń bẹ lẹ́yìn yín tẹ́ bá fẹ́ gbẹ̀san. Dandan ni kí àrẹ̀mọ kú. Basọ̀run yàǹbá ẹnìkan mọ́ kú. Kí ni tèmi pẹ̀lú àrẹ̀mọ? Bàbá wo bàbá òfò tí ọkọ ń mọ bá lọ́rọ̀ bàbá rẹ̀ ìníkọ́nà sígbẹ́wò. Tí wọ́n bá dẹ̀ fẹ́ kọ Aláàfin lọ́yọ̀ọ́, Basọ̀run lágbára. Tí gbogbo àwọn Ọ̀yọ́mèsì mẹ́fẹ̀ẹ̀fà bá láwọn kọ Aláàfin, tí Basọ̀run ọ̀bá kọ́, kò sí tí wọ́n ṣe. Mẹ́jọ ni wọ́n tẹ́lẹ̀ o ní Ọ̀yọ́mèsì o, torí Àdàmú òtún ní mọ̀ ìgbà tá a tó dínkù sí méje, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ o. Tolórí ọ̀dọ́ alẹ́ kan tá à ń pè lólórí ọ̀dọ́ tá a yọ kú, ẹ bá ń bí Àdàmú pé kí lorúkọ rẹ̀. Ìní wọn wá, wọ́n sì lọ gbégbá fún un. Ṣàngó kọ̀, Ọ̀rànmíyàn kọ̀, Odùduwà kọ̀, Àgbẹ̀njú kọ̀, Ọ̀yọ́ kọ̀. Aláàfin Òjìgí sígbáwò ó lọ. Ọmọ rẹ̀ tó lolúkẹ́, òun ti wò pé òun ó gorí àpèrè ọ̀la ṣéwèrè ọmọ sí ọ. Àrẹ̀mọ òkú mọ̀ pé ìwọ lọ́sẹ̀ a sì fọwọ́ kàn ọ́, bàbá rẹ̀ tí ọkọ ńlá bá wí. Àrẹ̀mọ sí bàbá rẹ̀ lọ́rùn lọ wò wá, torí bàbá rẹ̀ kò gbọ́dọ̀ dárìn. Tó o bá ti wá dọ̀run wòye ọ̀la ìtẹ́nì máa padà bọ̀. À tí n bá mà bá bàbá mi lọ́rùn ìlú padà wá mọ̀ ọ́. Òṣèlú àṣẹ sọkùnrin ní Àrẹ̀mọ sọkùnrin ní òṣèlú mọ́ padà wá mọ́. Àṣà kárẹ̀mọ́ ọmọ bọ́ba kú ọbẹ̀ rẹ̀, torí gbogbo ẹ̀ ní ọ̀yá dààmú ọbẹ̀ rẹ̀ ó kú. Àwọn ìdílé Aláàfin sẹ́mọ̀ pé Aláàfin ọba ló nílùú, àwọn náà sì strong. Wàhálà dé lórí bí wọ́n ṣe Aláàfin kú, Àrẹ̀mọ kú. Orí èyún náà ni wọ́n pa Basọ̀run lé lórí. Aláàfin míì jẹ, Aláàfin míì jẹ, ọwọ́ akàn Lábísí. Wọ́n wá pè gáà, àwọn Aláàfin sì ń jayé ìjẹkújẹ wọn. Ṣe é mọ̀ pé àwọn Ọ̀yọ́mèsì wà lára àwọn tó dìtẹ̀? Wọ́n wá ń fìyà jẹ wọ́n ń jẹkújẹ àti gbogbo ìdílé Ọ̀yọ́mèsì. Ìlú wa dàrú tó ní gáà gáà fẹ́ borí àpèrè Ọ̀yọ́ jẹ́ ńgbà tí ọmọ tán. Ṣé n tẹ́ sọ fún yín tó wò nínú ìwé Basọ̀run Gáà àbí tó kà nínú ìwé Professor Akínwùmí Ìṣọ̀lá? Wọ́n wá ránṣẹ́ pé Gáà ní ààlà Bàrùbá tó wà pé ìwọ ni Basọ̀run tọ́ sí, wàá ràn wá lọ́wọ́, wá gbàkóso. Lábísí tẹ́ ń gbé sórí àpèrè kò dùn mọ́ wa.
Tẹ̀pẹ́ ń gbò ti di pé wọ́n èé fífá mọ́ba lọ́yọ̀ọ́ o. I'm telling you the truth. Wọ́n èé nínú gbogbo ilẹ̀ Yorùbá, bí n bá mọ gbogbo òbòbò mi, mọ́ mọ́ Ìbàdàn, mo sì mọ̀ Ọ̀yọ́. Wọ́n èé fífá mú ọba lọ́yọ̀ọ́ o. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń tá a máa ń lò ní baba sọmọ, baba sọmọ. Àrẹ̀mọ ó ti mọra wọ́n ṣe ń pè èèyàn lọ́ba lọ́la nígbà wọ́n ti mọ̀ pé òun lọ́ba kàn. Gbogbo òlú tó bá jẹ́ adé ìṣẹ̀ǹbáyé, adé ìṣẹ̀ǹbáyé tó gbé ìyá adé ni wọ́n ń dé, kò síbi tẹ́ ti ń fipá mọ́ba tẹ́ ẹ débì ní. Ẹ bá sì mọ̀ pé bẹ́ẹ̀ kọ́, ẹ tó lè jáde, ẹ tó gbà á ní tó kó fún yín. Ìjọ tí bàbá mi Ayọ̀ Bíṣọ́bù Ayọ̀ Ládìgbòlú wá sí Fresh FM ńbàdàn, ẹnìkan bẹ́ẹ̀ tí sáà máa ń takò mí, òun náà wá gbé ètò, ó wá ní, "Ah, ààrẹ nítẹ̀sọ́ náà ni bàbá wa sọ Ayọ̀ Bíṣọ́bù Ayọ̀ Ládìgbòlú pé wọ́n èé fipá mọ́ba." Wọ́n ní wọ́n èé fipá mọ́ba lọ́yọ̀ọ́, ìdálù níṣèlú ní Basọ̀run Gáà fi wá dé ni ló fi wá pa. Ọjọ́ 17 ni Lábísí ti lò ní pẹ̀bí ló fi wá pa, ló fi wá gbàkóso. Ẹ wá lọ wọnú ìtàn Basọ̀run Gáà pátá, àtẹ̀ntí ó parọ́, àtẹ̀ntí ó sòótọ́, àtẹ̀ntí ó pa àlọ́, kò sí ẹlòmíì tí Basọ̀run Gáà ń fi ojú ẹ̀ mọ̀ bo àwọn ìdílé Aláàfin ni. Àwọn wo ní sì ń bẹ lẹ́yìn Basọ̀run Gáà? Ọ̀yọ́mèsì àti àwọn Ọ̀yọ́. Ọ̀ǹtí tí Aláàfin Abíọ́dún Adégoólú tó rẹ́yìn rẹ̀, èyí ò kan wọn ò wá ní sọ oore tí Basọ̀run Gáà ṣe. Basọ̀run Gáà tó wá ja ogun débi wípé ó dáàbò bo ilẹ̀ Yorùbá pàápàá. Ṣé Àdàmú ọmọ pé Basọ̀run Gáà àti Aláàfin Agbólú Ajé lọ ogun nígbà tí àwọn kí lorúkọ ìdá omi kọ́kọ́ dìde? Basọ̀run Gáà nu. Ìgbà tí wọ́n wá fẹ́ rẹ́yìn rẹ̀ yìí pé ó ti di bó ní pàṣẹ fọba, ó ti bó ní pàṣẹ fọba, òun láfọba jẹ, òun náà pilẹ̀ ní tẹ́lẹ̀. Ó wá tó kàn tó gba oyè kóyè ní afọba pa, òun náà ní ó fọba jẹ, òun náà ní ó pa ọba. Ọ̀pọ̀bọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kí Aláàfin Abíọ́dún Adégoólú tó rẹ́yìn òun náà. Kúùsì ni wọ́n mọ̀ páwọn ò lè dààmú ọlọ́mọ ogun rẹpẹtẹ. Wọ́n sì ti ra àwọn kan ẹlẹ́ẹ̀kejì. So Àdàmú ò mọ̀ pé wọ́n ra àwọn kan nínú àwọn àbúrò rẹ̀ bọ̀dí, tẹ́ mọ̀ pé àwọn náà tún lè bìjà rẹ̀. Wọ́n rà wọ́n bọ̀dí tẹ́ dẹ̀ promise wọn pé tá a bá fi lè rẹ́yìn rẹ o, ìwọ ló jẹ kí lorúkọ ẹ̀, ìwọ ló jẹ Basọ̀run. Àmọ́ ńgbà wọ́n pa Gáà wọ́n pa òun. Àwọn Olúkúoyè ó wá ní àbúrò míì, ṣùgbọ́n wọn èé ṣe ọmọ ìyá bàbá kan náà lọ́jọ́ bí wọn lolúkúoyè. Nígbà tí Aláàfin Abíọ́dún Adégoólú sì mọ̀ pé ṣòkòtò so ìdí òun, ọmọ ìdílé Basọ̀run, ó sì mọ̀ pé nǹkan dá wàhálà alẹ́ náà ni wípé á gbẹ̀san. Wọ́n pa Olúkẹ́ ni wọ́n ń gbẹ̀san, wọ́n pa Aláàfin Òjìgí, wọ́n pàrẹ̀mọ́ rẹ̀, làwa náà ń gbẹ̀san pé àforóyoró ìjóró ọ̀tán. Aláàfin Abíọ́dún Adégoólú wá nílà àkàyè, kí láwàá ṣe tí wàhálà yóò fi parẹ́ nílẹ̀ Yorùbá? Ó wá ní ọmọbìnrin kan tó ń jẹ́ Àgbọ̀nyín. Ó wá pé Olúkúoyè ọmọ Basọ̀run Yàmbá tí ń ṣe àbúrò Basọ̀run Gáà, ló wá fi Àgbọ̀nyín fún un lọ́kọláya. Ìdílé Basọ̀run àti ìdílé Aláàfin wọ́n fẹ́ra wọn. Èso rẹ̀ tí ó so ọmọ tí wọ́n bí lolúyọ̀lé, tóun náà ń pàpà wá wá Bàdàn, tóun náà ń pàpà tó wá jẹ Basọ̀run. Olúyọ̀lé fi jẹ́ ọmọ ọlá méjì, ọmọ Basọ̀run, ọmọ Basọ̀run ìyá rẹ̀, ọmọ Basọ̀run Aláàfin Abíọ́dún Adégoólú ni bàbá rẹ̀, ọmọ Basọ̀run ni. The same Aláàfin Abíọ́dún Adégoólú yìí iná ló tún wá bí Àtìbà. Olúyọ̀lé àti Àtìbà tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. Àtìbà tó wá gbé Ọ̀yọ́ wá, tó gbé kúrò lọ́yọ̀ọ́ ilé, tó sọ àgọ́ ọ̀já ọ̀jásẹ̀ fọ̀nfẹ́ná síná, tó sọ di Ọ̀yọ́ ilé, ẹbí jọ ni wọ́n. Olúyọ̀lé apẹ́ ọmọ ọkùnrin ni, apákùnrin làgbọ̀n ìyá rẹ̀, òun náà lẹ́tọ̀ọ́ àti jẹ Aláàfin. Kódà Àtìbà ọba má ti rí jẹ toró strong ju Àtìbà lọ, ó sì lọ́mọ ogun ju Àtìbà lọ. Ṣùgbọ́n ìpàdé nígbà wọn ń togun Elédùwẹ̀ bọ̀, ọ̀tẹ̀ náà wọ́n fi pa Aláàfin Olúewo. Olúyọ̀lé nìkan ni ọmọ ń pa rẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ lọ́wọ́ gbogbo wọn náà, irú kí ni wọ́n bá kúrò láyé. Torí Olúyọ̀lé ti lé àwọn Ìlọrin, ó ti lé wọn tó ti fẹ́ kó Ìlọrin, káwọn èèyàn tó ní baba àfàró àfàró. Ó dàbí ìpápá nìkan là ń dógun já o. Kólúyọ̀lé tó wá ránṣẹ́ lọ bá Kúrúnmí Kúrúnmí náà bẹ́ ń baálẹ̀, torí pé baálẹ̀ náà lolúyọ̀lé gbé lọ sógun Elédùwẹ̀ ní ọdún 1839, 1835, ọdún 1835. Olúyọ̀lé ní ńgbà tó ní sí òde lọ́dọ̀ Kúrúnmí, àbá Ìlọrin jà, àwọn bàbá wa là ń bá jà, à ń ṣìyàwó lọlé ọkọ ni. Ṣé mọ̀ pé Yorùbá ní pé tí ọkọ bá mojú aya, alárinà ayẹ̀bá, pé tó tá a bá ti sin àwọn ọba wa méjèèjì débẹ̀, á kàn fẹ̀yìn lẹ̀ ni. Ó dùn Olúyọ̀lé gan. Meanwhile, àwọn náà dẹ̀ ní point ìyí tí wọ́n ti gbọ́ tí ọba Olúewu àtọba Elédùwẹ̀ sọ ni pé táwọn bá fi lè parí ogun tán, gbogbo àwọn tí ò sí lábẹ́ Aláàfin tí wọ́n ti gba òmìnira, gbogbo wọn làwọn pa. Ẹ lò wá bí irinṣẹ́ irú tí Gani náà máa ṣe, yọ lọ àwọn ọmọ ọlọ́mọ. Gbogbo àwọn OPC táyà tọkọ wọn kú, táyà wọn kú ni o, àti kí ni ó ṣe fún wọn? Ìṣọ́ráǹsì wo ní bẹ lórí wọn? Èèyàn ọdẹ adákọ̀ọ́yà àwọn tó ṣe pé tó nínú àwọn tó ń jìjàgbara náà, àwọn OPC o, tẹ́ ẹ ṣe nǹkan gidi kan fún. Ìwọ náà ló máa kó gbogbo ẹ̀, ọba sì ti kọ́ àwọn tọ́rọ̀ òye sẹ́yìn. Ìwà ni ìgbà tí wọ́n padà dé, wọ́n ń bọ̀ lójú ọ̀nà ìní wọ́n fi wá ṣe ìpàdé wípé tó ìtẹ́ Aláàfin ti sílẹ̀ o, Kúrúnmí ń bẹ ńbẹ̀, Olúyọ̀lé ń bẹ ńbẹ̀, Akẹyọ Àtìbá ń bẹ ńbẹ̀, ìtẹ́ Aláàfin ti sílẹ̀ o. Tẹ́ ẹ bá lè ṣe àtìlẹ́yìn fún mi tí mo di Aláàfin, ìwọ Olúyọ̀lé, mo fi ń dán ọ lójú, ọmọ Basọ̀run ni ọ́, ìwọ ló gúnróyè bàbá rẹ tó di olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá, tó sì di Basọ̀run. Ìwọ Kúrúnmí, ọmọ ìlú Ìkòyí ni ọ́, ẹ̀ṣọ́ ni ọ́, ìwọ ní ìfìjọ lórí ẹ̀ṣọ́ mi, ẹ̀ṣọ́ Ìkòyí, ìwọ ló jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dẹ̀ gbé ìlànà yẹn kalẹ̀, ó sì bọ́ sí i. Ọjà Alábọ́sídé ló kọ́kọ́ ń jẹ́, àmọ́ ńgbà tí Olúyọ̀lé di Basọ̀run làwa yí ó kan padà sí ọjà Ibà. Báwa náà ṣe máa ń fi nǹkan ọ̀nà èèyàn, àwọn bàbá wa náà máa ń ṣe ńlẹ̀ Yorùbá, lọ́wọ́ á di ọjà Ibà, Ibà Olúyọ̀lé. Àmọ́ bẹ́ẹ̀ àwọn ọmọ Àdàmú ni wọ́n ń fúláàgì wa ló fi wá di ọjà Ibà. Olúyọ̀lé sì wà powerful. Nígbà tí wọ́n wá jẹ́, wọ́n wá ṣe ìpàdé ní ọdún 1838. Kí ni ìpàdé tí wọ́n ṣe? Kò lè yí Àdàmú torí nígbà tí èsàrà wa. Ìpàdé tí wọ́n ṣe ni wípé gbogbo ìlú tá a bá ti ń jẹ ọba, kọ́ba ọmọ lo ogun, àwọn ọba máa ń lo ogun. Bá a ṣe ní Basọ̀run lọ lórí ogun, ó tún wà lábẹ́ Aláàfin, Aláàfin náà máa ń lo ogun o. Ẹ bá ń bi Àdàmú pé tálààfin bá ń lo ogun rúwa, kí lorúkọ adé tí wọ́n máa ń pe tálààfin máa ń dé lọ sógun? Adé náà ládé ń jẹ́ náà ni wọ́n máa wí bí ọ̀rẹ́ mi tó ládé ọ̀jáde lọ. Ẹ̀yin ọba, ẹ má lọ sógun mọ́. Kí wá sẹ́yìn ọba nìkan, àtẹ̀yìn baálẹ̀ tá a yàn, ẹ má lọ ogun mọ́. Ibà lógun, ìwọ Olúyọ̀lé, ìwọ ni ibà Ọ̀ṣọ̀run wá ní ibà lógun, ibà lójú ogun. Gbogbo ìlú tí wọ́n bá ti wá ní balógun, kí wọ́n wá ní balógun. Ìdínú ẹwọ́rú Ìwó, Ìwó èsè ìlú jagunjagun ìlú fi jẹ́ pé ọdún 1838 la kọ́kọ́ ní balógun àkọ́kọ́ níwò. Bàbá wa balógun àkọ́kọ́ níwò ìní bàbá ńlá bàbá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tí ń bẹ ń bẹ lónìí. Iná ẹ̀ ní àlè okùn mádé balógun Ìwó. Lẹ́yìn rẹ̀ tí wọ́n fi ọ̀tẹ̀ àti ọgbọ́n tù síbàdàn, ajẹbalógun míì ẹlẹ́ àtúnjẹ kejì wàhálà wọ́n káńsù ẹ̀ ní pé ẹ wá kíní òpinlẹ̀ bá wa lára mu, ọ̀rọ̀ bòmí lèyìn o. Ẹ tó wá yẹ kó jẹ ìbalógun fún Olúyọ̀lé, à ń pe orúkọ rẹ̀ ní Eléèpo. Òun àtolúyọ̀lé ìní ọmọ ọba Kọ̀sọ́kọ́ lẹ́kọ̀ọ́. Àdàmú mọ̀mọ̀tàn, kìí ṣe pé mo fi ń fọ́nu, Ọlọ́run ló fún mi ń tàmọ̀, ó dá mi lójú ni.
Mo mọ tọ́lọ ní ìmọ̀, ìyìn sì mọ̀ kọjá ẹnu àlá tọ́lọ ní ìmọ̀. Mímọ̀ tí Ọlọ́run fi wá mọ̀ mí, tèmi náà fi ń mọ̀ ẹ̀yìn èèyàn, mo wá fi ń mọ̀ ẹ́ sí i. Nígbà ẹ rí i pé gbogbo mo ti sọ rí sẹ́dọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tí Ìbàdàn wà, ilẹ̀ Òwu, ilẹ̀ Ẹ̀gbá. Ìgbà tí Ìbàdàn ti lé àwọn Ẹ̀gbá láyé Lámọ́dí, tí wọ́n ti lọ kóra wọn jọ síbi tá à ń pè ní Abẹ́òkúta lórí oko Ìtòkò lábẹ́ akọni Sódẹkẹ́. Èyí tẹ́ ti wá pàdánù sọ́wọ́ Ìbàdàn, wọ́n fẹ́ gbà padà. Wọ́n wá dojúkọ ilẹ̀ Ẹ̀gbádò, wọ́n sì dojúkọ ilẹ̀ Rẹ́mọ àti ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ foríjì mi. Nígbà wọ́n wá tó kọjú mọ́ ilẹ̀ Àwórì, àwọn ogun mẹ́rin tí àwọn kìíní ń jànú, Ẹ̀gbá ń jànú, wọ́n tẹ̀ tó lọ sílẹ̀ Kétu náà, ọjọ́ márùn-ún. Wọ́n wá fẹ́ kó Ọ̀tà, ìlú ìṣẹ̀ǹbáyé sì ní Ọ̀tà. Obìnrin ló tẹ Ọ̀tà, àwọn alágbára, àwọn àjẹ́ tààràtàrà làwọn tó tẹ Ọ̀tà. Ìlúbìnrin nílùú Ọ̀tà, ìlúbìnrin náà fi bẹ̀rẹ̀ kó tó di lẹ́yìn lẹ́yìn ní Ọ̀rúnmìlà lọ tó fẹ́ wọn. Ọ̀nà bòmí lèyìn torí bàbá mi kábíyèsí ọlọ́tà náà ń yọjú sí wọn. Torí bàbá ti pè mí, bóyá bàbá tiẹ̀ ti travel ni, torí bàbá gbégbégbégbégbé á yọjú sí bàbá náà. Àwọn Ẹ̀gbá wa gbógun lọ. Èyí tẹ̀ ń pàtàn kínní kankankan kínní kan bìíní kan ìní ọmọ ọba kò sọ́kọ́ lẹ́kọ̀ọ́, ọ̀rẹ́ sì lòun àtolúyọ̀lé lógun lẹ́kọ̀ọ́ lọ́wọ́ aránṣẹ́ wá sí Ìbàdàn. Olúyẹdùn ní wàá ń bẹ ọmọ Àfọ̀njá lọ lórí Ìbàdàn ńgbà náà, lọ lórí Ìbàdàn kejì tòní, lẹ́yìn tí Mọ́yẹ̀ Okùn Adé Ilé Ifẹ̀ tó parí sáà rẹ̀ sógun Gbanámú. Ọwọ́ aránṣẹ́ wá Ìbàdàn, ẹ wá ràn wá lọ́wọ́ lórí àwọn Ẹ̀gbá tí wọ́n fẹ́ kó Ọ̀tà. Olúyẹdùn wá gbé ọ̀rẹ́ lógun lẹ́kọ̀ọ́ náà ló gbé dìde Olúyọ̀lé. Nígbà Olúyọ̀lé ń lọ, ó mú iná kojú àti eléèpo dání, àwọn ogun rẹ̀ nu, àwọn ọmọ lójú rẹ̀ nu lójú ogun. Wọ́n fún un lógun Ìbàdàn pé kí wọ́n tẹ̀lé. Iná kojú náà ni wọ́n ti di ilé tí ń jẹ ìmáàmù ń bẹ̀. Tẹ́ bá débi tí ilé iná kojú wà ń bàdàn, ẹ rí i pé ilé Mọ́yẹ̀, ilé iná kojú, ilé Ajímọ̀bí, former governor Ọ̀yọ́ State, àti ilé Ẹfúnṣetá Aníwúrà, ojú kan náà ni gbogbo wọn jọ wà ń bẹ̀ lọ́jà àbá. Lọ́wọ́ á lọ, ọwọ́ á gba ìpara Rẹ́mọ lọ. Olúyọ̀lé dúró nípara Rẹ́mọ, eléèpo àti iná kojú àwọn wá lọ sí Agéríge. Ṣẹ́gbọ́n tí mo wí? Agéríge. Níbo là ń pè lágége? Ilẹ̀ ń pè ní Agége lónìí, Agéríge ló ń jẹ́. Ẹ lọ wo nínú orin Òkìkí Barrister tọkọ nígbà tó fẹ́ dákọ Alájà sífà dọ̀pẹ̀kí lágéríge ló mọ̀ wá, Agéríge ní ń jẹ́. Ìsìn là ń pè lágége, Agéríge. Ẹ lọ wo gbogbo olùgèsè àtijọ́, Agéríge ni Agéríge. Ilẹ̀ Àwórì lágéríge náà wàá dúró ń bẹ̀. Olúyọ̀lé dúró ní Ìpara wípé ogun tí àwọn Ẹ̀gbá bá fẹ́ gbé wá tí ọmọ kọ́ọ̀tì ọ̀nà oúnjẹ wọn, àwọn lè dàyàkọ́ láti Agéríge. Tẹ́ ẹ bá wo ibi tí Agéríge wà, ibẹ̀ wọ́n ti wá ń gbé ogun lọ, làwọn ti ń lọ sí Ọ̀tà láti lọ dáàbò bo Ọ̀tà. Wọ́n wá ja ogun títí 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 títí, wọn ò jẹ́ kí wọ́n rí àwọn Ẹ̀gbọ́rọ̀ tako ọ̀ǹtí tí Ìbàdàn tó withdraw ọmọ ogun rẹ̀ nígbà tó Olúyọ̀lé gbọ́ pé Olúyẹdùn ti kú ńlé. Ẹni tó sì next sí Olúyẹdùn òní Lákanlẹ̀. Olúyọ̀lé ò sì fẹ́ gbà kó gorí àpèrè. Yorùbá bá bẹ̀rẹ̀ lolúyọ̀lé fi wá padà wá. Ṣùgbọ́n wọ́n wá gbọ́ wípé Olúyọ̀lé wà lára àwọn tó ń di rìkíṣí torí wọ́n sa nǹkan sáwọn èèyàn, àwọn nǹkan burúkú ìjà ọ̀rá ìjà ọ̀rá rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà àjòyè kú. Lákanlẹ̀ wá mọ̀ yìí pé Olúyọ̀lé ní bẹ́ńdì rẹ̀. Ìwọ Olúyọ̀lé má wọ Ìbàdàn mọ́. Ṣùgbọ́n gbogbo ogun Ìbàdàn Sẹ́mọ̀ gbogbo ìdílé ọlá, gbogbo ìdílé kọ̀ọ̀kan ní dẹ̀mọ́ tẹ́ máa lọ sójú ogun bá gbogbo wọn náà, wọ́n dá ọmọ ogun fún un. Ẹ máa ṣẹ́rí bọ̀ lé eléèpa àti iná kojú bàbá sátàwá lẹ́yìn ká mọ́ wọlé mọ́. Ẹ̀yin lè wọlé, Olúyọ̀lé ní ò gbọ́dọ̀ wọ̀lú yìí mọ́ nílùú tí gbogbo wọn jọ fogun gbà ní o. Wọ́n ẹ̀sẹ̀ fogun gbà ìpẹ́ o. Ok, eléèpo wa ni tò á padà lé, ṣùgbọ́n bàbá, bá a ṣe ń lọ yìí, ń ṣe àti ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ jọ ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún yín. Eléèpo wa wọlé, eléèpo ní wá ń ṣe àmì, ní ń ṣe àmì, ní ń ṣe àmì fún Olúyọ̀lé tó fi bá ọ̀nà Elékùrọ́ wọ Ìbàdàn. Lolúyọ̀ tó gbé ẹni apẹ́kọ́ mọ́wọ́ Ìbàdàn mọ́ tó bá tẹlẹ́kùrọ́ wọ̀lú. Ó dé tán ni wàhálà dé láàrin òun àti Lákanlẹ̀. Inú wàhálà ni Lákanlẹ̀ para rẹ̀ ni, tó gbé ọ̀bẹ léra rẹ̀ ń kò tó kò fún ara rẹ̀ jáde tó fi wé láwàní. Ilé Lákanlẹ̀ sì ń bẹ nísàlẹ̀. Tẹ́ bá ti gba oríta mẹ́rin wá sàlẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́, ilé Lákanlẹ̀ bẹ́ńbẹ́. Ibi tó ju orí Lákanlẹ̀ bọ́ sí, ìyìn tó ṣe wá ní bànújẹ́ ni pé títì ti gbà bẹ́ẹ̀, kìí sì sóò nìkan bá àwọn akọni bá nílẹ̀ Ìbàdàn. Irú ẹ̀ wọ́n fẹ́ ṣe fúnlé Sódẹ̀kẹ́. Ọlọ́run ká ètò pariwo, wọ́n bá fi títì pa ojú orí Sódẹ̀kẹ́ náà rẹ̀ lábẹ́òkúta. Ìwà lolúyọ̀lé fi wá di baálẹ̀ Ìbàdàn. Baálẹ̀ lolúyọ̀lé wá gbé lọ ogun ní ọdún ìní ọ̀jẹ́ pé gbogbo àwọn ogun tí wọ́n kọ́kọ́ jà kó tó di ogun Èlédùwẹ̀, Olúyọ̀lé ò lọ, torí Ìbàdàn wàhálà ń ṣẹlẹ̀ ńbàdàn, ìjà àgbòrò revolution ń ṣẹlẹ̀ ńbàdàn ńgbà náà. Ọgbà tó di baálẹ̀ tán ìlò òun òfin pípẹ́ dé tó pẹ́ dé ní òfin mọ̀ nípa ọ̀tẹ̀ pé wọ́n fẹ́ pa Aláàfin Olúewu ló fi ń jà lọ yí pé wàhálà àwọn Fúlàní ipò àgbọ́dọ̀ lé wọn dànù. Ṣùgbọ́n gbà tólúyọ̀lé mọ̀, Àtìbá tù ú, ó fi oyè Basọ̀run tù lójú pé má bínú, à ìjà tó rí jà ńgbọ̀ bá kú jẹ Basọ̀run, ó rí jà lọ́jọ́ iwájú, pé ìwọ náà lọ́wọ́ pàpà kó lọrin ló lé àwọn Fúlàní kò ń bẹ̀ ni ló fi wá di Basọ̀run. Látòrí baálẹ̀ ńlọ́gbà di Basọ̀run. Ṣùgbọ́n nínú ìlànà tó rádàmú òtún ní mọ̀, Basọ̀run inú ìlú ni Basọ̀run máa ń gbé, torí òun ní igbákejì Aláàfin, òun ní prime minister. Iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ ẹ̀ pọ̀. Ṣùgbọ́n wọ́n ti wá wo ọṣẹ́ táwọn Basọ̀run ń ṣe. Basọ̀run tó tún lóko lẹ́yìn Gáà ní Basọ̀run Àṣàmú, òun náà dánwèrè wò. Aláàfin márùn tó ọ̀tọ̀ọ̀tọ̀ ló náà rán lọ ọ̀run. Ayé ọ̀pariwo tó Gáà náà lẹ́ ń pariwo dúró ń bàdàn. Ṣùgbọ́n nígbà wọ́n wá ṣe ìpàdé ní ọdún 1838, wọ́n pín ilẹ̀ Yorùbá. Ìwọ Basọ̀run, torí iṣẹ́ tí Aláàfin bàbá bàbá rẹ ti, Basọ̀run bàbá bàbá rẹ ti ṣe àti bàbá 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 ìyá rẹ ti ṣe, gbogbo láti Ìbàdàn, àwọn Ẹ̀gbá, Ìjẹ̀bú, tẹ̀ wọ́n lórí ba tọ́lọ́mbà fún ọ lágbára. Láti Ìbàdàn lọ dé Alábìíní, o gbọ́dọ̀ dáàbò bo ilẹ̀ Yorùbá. Ìwọ Kakanfò, láti Ìjàyè, gbogbo Ìbàràpá lọ dé Kétu lọ́wọ́ lẹ́dà omi, o gbọ́dọ̀ dáàbò bo ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ìlú yòókù tèèdè Ṣakí, tèèdè Ògbómọ̀ṣọ́ àti gbogbo Kìṣí ní gbogbo ẹ̀ níbà àwọn Ìṣẹ́yìn, wọ́n tẹríba, wọ́n wà lábẹ́ Aláàfin Ọ̀yọ́. Wọ́n kọ́kọ́ pín ẹkùn ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ bí wọ́n ṣe jẹ́ mẹ́rin, wọ́n pín fúnra wọn. Ìlọrin dá dúró, gbogbo ilẹ̀ gómìnà wọ́n ti ń bọ́ sábẹ́ Ìlọrin gbà náà. Wọ́n wò pé bò làwọn ó ṣe gba àwọn ìlú ń padà. Ìní wọn wá ìní Olúyọ̀lé wá di Basọ̀run. Ẹni apẹ́kọ́ mọ́wọ́ Ìbàdàn mọ́ tó bá tẹlẹ́kùrọ́ wọ̀lú, ó délé tán, ìbá ni wọ́n tó fi ọ́ jẹ. Ó délé tán, ẹ lọ wo oríkì rẹ̀, Àdàmú tí ò ní làákàyè, ó délé tán, ìbá ni wọ́n fi ọ́ jẹ. Nínú oríkì ìbò Olúyọ̀lé nù, ó délé tán, ìbá ni wọ́n fi ọ́ jẹ. Ìbá ìsìn táìtù fún Basọ̀run. Ẹ wo bí mo ṣe lọ gbé kọ́rọ̀ ọba àlè yádàmú tí èsà ara wa, torí apẹ̀yìn tẹ́ ẹ jẹ́ tèmi mò ń bá sọ̀rọ̀, toró mùgọ̀ ló pẹ̀yìn fáǹsì mi. Ṣùgbọ́n ẹ̀yin ọlọ́gbẹ́ tí mò ń bá sọ̀rọ̀, tí n bá ti lanu báyìí ó ti yé yín. Ṣùgbọ́n tí èsà ara wa á ṣẹ̀ṣẹ̀ máa kọ́ lédè ni. Bàbá fi nǹkan rádàmú ní ìsìn bẹ́ẹ̀ bá wíru fún ó lè lọ́ mọ́ múrù wá, torí kò gbọ́ Yorùbá yanjú. Iná fi wá fi jẹ ibà àti wá jẹ ibà tán, táwa ní ọ̀wá jẹ ibà lógún. Kò sẹ́ni méjì tọ́tọ́ sí nìbàdàn ju eléèpo lọ. Ibo Olúyọ̀lé pé ọ̀rẹ́ mi, mo kí ọ o, Òkú àgbálẹ̀ mi o. Ẹ lọ wo ìtàn Ilésanmí Dùnjoyè. Mo ní audio rẹ̀ náà lórí MP3 tí mo máa ń fáwọn èèyàn. Ẹ lọ wo lórí YouTube, ẹ lọ wo, ẹ bá ti tan Ilésanmí Dùnjoyè tàbí ìtàn akọni eléèpo. Ah, mo kí ọ, ìwọ ọ̀rẹ́ mi, ìwọ ní nǹkan kan. Nígbà mo ti jẹ ibà ní ìsìn, ìwọ ló yẹ kó jẹ́ ìbálógun. Ìbálógun ni ìtumọ̀ balógun tí ò yá dààmú. Ah, tó jẹ́ olórí tó pé tí n bá ti lé lógún, ìwọ láṣojú mi. Àṣẹ tí n bá pa ló pa, ní tí n bá rí, ní tó bá rí mo rí, ní tó bá dé mo dè, ní tó bá tú mo tú. Ilé mo dúpẹ́, mo dúpẹ́ o, ọ̀rẹ́ mi Olúyọ̀lé. Ọjọ́ ti pẹ́ tá a ti ń bára wa bọ̀, òkú oríire. Ṣùgbọ́n mi o, orúkọ mi tó mi, eléèpo mi Ilésanmí Dùnjoyè, ń jẹ́ ìbálògùn o. Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ olóhùn ọ̀gbà ìdíwánu tá a fi wá mọ́ agbèrè ọ̀gá ọmọ sòókò Ọ̀dẹ́rìnlọ, Ọ̀dẹ́yìnká Ọ̀dẹ́rìnlọ, ọmọ Olúpọ̀nà, ìlú Olúpọ̀nà ní ìlú Ìwórè, la ṣe wá fún ní oyè balógun. Ìbalógun olóyè ní lábẹ́ ibà, ṣùgbọ́n kò yé sẹ́rí. Ọlọ́run ló ní káwọn bàbá wa ó lórí kí o kákọọ́lẹ̀ ó sì wà. Ẹ lọ wo inú ìwé bàbá mi Ọba Akínyẹlé, ìwé ìtàn Ìbàdàn àti agbègbè rẹ̀, ẹ rí gbogbo oríkì rẹ̀ ńbẹ̀. Ó délé tán, ibà la fi ọ́ jẹ. Táìtù níbà àfijẹ́ oyè ibà, kìí ṣe Kàkàǹfò ni wọ́n. Kàkàǹfò Ààrẹ Ọ̀nà Kàkàǹfò is Kàkàǹfò, Basọ̀run ìsì ibà. Sọ̀ ń gbọ́ Àdàmú, Àdàmú ọ̀yá, mò ń gbọ́. Torí náà iná mọ̀ tiẹ̀ ti lọ.
Ọdọ́ ìlọ wà ní àwọn sífù ààrẹ pọ̀ tó ti jẹ́ Yorùbá ló balógun ní Ìbàdàn. Ọ̀rọ̀ Ìbàdàn Ìbàdàn pọ̀ ní pèmí kọ̀ǹkà, wọ́n máa pè ní balógun nìkan.
Ṣé ẹ gbọ́ nǹkan? Ọlọ́dẹ́rìn ló wá wà nínú káńsù Balógun Ọdẹ́rìn lọ tí mo sọ̀rọ̀ rẹ̀, ọlọ́wà nínú káńsù àwọn Kakanfò òpònú olódo. Ní àná, ẹni tó jẹ́ alága ìdílé jagunjagun nílẹ̀ Ìbàdàn, gbogbo àwọn ìdílé tí wọ́n jagun fúnlẹ̀ Yorùbá tó jọmọ Ìbàdàn, tí wọ́n wá láti ìlú káàkiri láti wá dáàbò bo ilẹ̀ Yorùbá, mission tá a fi gbé Ìbàdàn kalẹ̀ nìyẹn, ìlà wá sì ń tẹ̀lé láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Wọ́n sọ̀rọ̀ lánàá, kò sí ń tọ́jọ́ o. Ọ̀dẹ́rìnlọ jẹgbọ̀n kà fún Kakanfò olóyè Basọ̀run ni pé ó rí dínkù rẹ̀. Ìgbèyànjọ́ olóyè Basọ̀run Kakanfò tó ń wí kò sí ní nọ́mbà 1 to 100 olóyè ilẹ̀ Yorùbá. Àgbà tó mọ̀ tán ọba wí wọ́n fẹ́ forí àwọn Ọ̀yọ́mèsì gbára wọn. Ìwọ ìwọ sí wọ́n ti ẹ̀tọ́ Ọ̀yọ́mèsì mú, ẹ̀tọ́ Ọ̀yọ́mèsì mú nígbà fọwọ́ pẹ̀ bí Kakanfò. Ṣé pẹ̀ bí Kakanfò máa ń wọ̀? Ṣé pẹ̀ bí Kakanfò máa ń wọ̀? Ṣé pẹ̀ bí wọ́n ń pè bí tí Kakanfò ń wọ̀? Wọ́n pẹ̀ bí Kakanfò, pẹ̀ bí wọ́n ń pè bí Kakanfò máa ń wọ̀. Ẹni ọwọ́ adákọ kí lorúkọ orò tá à ń ṣe fún Kakanfò? Ẹni ọwọ́ aṣọ Àdàmú.
Ìbàdàn Ìbàdàn pọ̀ ní pèmí kọ̀ǹkà, wọ́n máa pè ní balógun nìkan.
Òun ò ní pè ní gbọ̀ǹkà. Àwọn olóyè, kí lorúkọ ẹ̀, Kakanfò Kúrúnmí, wọ́n tún lóko iye wọn náà tún ní balógun tiẹ̀ lásìlọ asọ́lànà ńgbà tí mo pe ọmọ balógun Ìbíkúnlé. Ṣé wọ́n lọ́ sọ̀tàn wa? Àlejò náà, ìwọ́n tó ọmọ̀tàn lù rẹ, àní ọ wá sọ̀tàn ràn rẹ, wá sọ̀tàn bàbá rẹ márùn-ún, wá sọ̀tàn bàbá rẹ márùn-ún. Àwọn kan wá, táwọn kan bá ti ń fún ní àwọn àlọ́, èmi ìtàn, ìwé ń bẹ, ìtàn ń bẹ, ìwádìí ìjìnlẹ̀ ń jí, mo rìn nínú ìtàn dọ̀rọ̀dọ̀ òsì.
Ìbàdàn Ìbàdàn pọ̀ ní pèmí kọ̀ǹkà, wọ́n máa pè ní balógun nìkan.
Ṣé ẹ mọ̀ tó fi lọ fẹ́ ba ìtàn yìí jẹ́? Torí pé Ọdẹ́rìn lọ sẹ́mọ̀ pé ó dùn Olúyọ̀lé wípé kò kó Ìlọrin lọ́jọ́sí. Nígbà wá di Olúyọ̀lé jẹ Basọ̀run ní ọdún 1838, iná la sì ṣe ìpàdé tá a ṣe, tá à ń sọ pé ká pe àpérò gbogbo ilẹ̀ Yorùbá, bá a ṣe máa ń pè nìyẹn. Ẹ rí i pé mo sọ pé ọjọ́ ń bọ̀ tí ń sọ gbogbo àwọn àpérò tá a ti ń pè é bọ̀ látàyè Odùduwà, bá a ṣe ń pè é bọ̀, àtàwọn tí ń pè é, àtìlànà tá à ń tẹ̀lé. Ó gbọ́ wá di ọdún 1840, àwọn Fúlàní wá dìde, wọ́n ti study wa dáadáa. Wọ́n wá rí p'Òṣogbo jẹ́ àárín gbùngbùn, pé táwọn bá fi lè gba Òṣogbo, ọwọ́ ti balẹ̀ Yorùbá. Wọ́n ti wá gbógun dóṣogbo. Ogun ilé Gbogbo àwọn ìlú tí ń bẹ lọ́sọ̀gbọ̀, gbogbo àwọn Ìníṣà, Àdà, Ìrè, Ọba Àgùn, Ìkìrun, Ẹdẹ, Awó, gbogbo àwọn ìlú tí ń bẹ ń bẹ ń lọ bámbámbámbá, gbogbo wọn wọ́n dá ogun jọ láti dáàbò bo Òṣogbo. Agbára wọn ò gbé wọn, ránṣẹ́ wá síbàdàn. Olúyọ̀lé kàn gbá àwọn Àlàdé Abínú Pagún Ọ̀bẹ́lé, gbogbo wọn dìde, ẹ lọ. Agbára wọn ò tó gbé. Wọ́n sì ti kọ eléèpo ní ìgbé agbàmọ́jà ní ìtọ́sẹ̀lẹ̀ nílùú Ìlobù. Wọ́n ti kọ eléèpo ńgbà náà pé kọ́ má bá wọn lọ sógun mọ́. Ọ̀dẹ́rìnlọ ní balógun. Ọ̀dẹ́rìnlọ gbé ọ̀págun jáde, ó forí lé Òṣogbo. Ọ̀dẹ́rìnlọ dé Òṣogbo. Ọ̀dẹ́rìnlọ gan òtí ẹ̀ tó lè jà. Ọjọ́ kìíní ìpàdé wọn ń ṣe, ẹ̀yin ọmọ wa, ẹ̀yin aráàlú, àmọ̀ tó kìyàn o, ọ̀rọ̀ àwọn Ìlọrin àmọ́ bá ṣiṣẹ́ láti ṣẹ́gun wọn. Ó wá di pé ọjọ́ kìíní ìpàdé, ọjọ́ kejì ìpàdé, àwọn èèyàn sẹ́rí ẹ̀fẹ́ sì máa ń bẹ lógbó ojú ogun. Àwọn ọmọ ogun wọn ní ẹ̀fẹ̀. Ó bá di pé táwọn ẹ̀ bá ti ríra wọn, bóò ni ẹ̀já tó lọ sínú ìpàdé, bàbá wa balógun, àmọ̀ tó kìyìn o. Wọ́n sì Olúyọ̀lé sì ń gbọ́n tí ń ṣẹlẹ̀ nìbàdàn. Olúyọ̀lé wá rí pé tọrọdẹ́rìn lọ, gbogbo wọn kéré sí àwọn ilé epo tó lóun òjòyè àti Basọ̀run Ògún, Basọ̀run Olúyọ̀lé, wọ́n kéré. Ó wá rí pé láìsí èmi àbí eléèpo, àwọn ọmọ kéékèèké tá a ṣẹ̀ṣẹ̀ fi joyè yìí, wọn ò ní ìrírí tó kún tó lójú ogun, irú tí ń dààmú àdàmú. Ọ̀dà ìwé eléèpo, gba màálù dúdú lọ bọ òrìṣà orí rẹ, kó wá lọ gba àkóso ogun lóṣogbo. Ṣe mọ̀ pé ìpàdé wọn sì ń ṣe ọjọ́ kìíní, ọjọ́ kejì tí wàá ń lọ bí 20 ọjọ́ ní sẹ́mọ̀ táwọn bá sì wà táwọn àwọn ọmọ ológun wọn máa lùlù, wọn máa ń dára wọn lára yá lójú ogun kí mùrà ọmọ bá lọlẹ̀. Ẹ̀rí ọlọ́run jáde ló ká máa ṣe sinimá àwọn bàbá wa, ẹ̀rí rẹ̀ wò. Odidi balógun tó ṣe pé lè ní ẹmú ẹbẹ lórí ilé bá ń bọ̀ ní bá ń ṣe àmọ̀ tó kì í o. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ọlọ́rin yìí ó tún àmójútó. Sẹ́rí tí ọmọ ogun bá dẹ̀ ti ń ṣe báwọn tó jẹ́ ìpẹ́ ẹ̀rẹ́ ọmọ ogun, àwọn olórí ogun máa ń ṣe sùúrù, torí nǹkan méjì ni wọ́n máa ń bẹ̀rù. Bó ṣe jẹ́ ìpẹ́ ẹ̀rẹ́ ọmọ ogun tóun, wọ́n mọ̀ pé tí ọba yí lórí wọn, yí máa ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ológun náà. Ológun sọ́jà kẹlẹ̀ gbébọn gbàgbàgbàgbà kọ́ máa pààyàn lọ. Ìníjọba ní ilé lòmí ọmọ sọ́jà ń bọ̀ ọfà wàhálà, òun dúró tì yá pa ọ́ dànù, kò sí sí kankan tí ó ṣẹlẹ̀. Ẹni tó ti ó ti rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti ṣòfò lójú rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ kú, ẹni tó ṣe pé wọ́n jọ jẹ́ tight friend, tó ṣe pé kòríkòsò ni wọ́n, níbi tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn dé, búrọ́ọ̀sì kan náà wọ́n fi jọ ń fọnu, ojú rẹ̀ níbẹ̀ ṣe fọ́ lórí. Tó bá rántí rẹ̀ ńgbà míì, nǹkan lè ta sí lórí. Bẹ́ẹ̀ náà lè ṣe ní lọ́dọ̀ àwọn èèyàn wa. Ìnìkan bá ìkejì ẹ̀ bá sọ̀rọ̀, àmọ̀ tó kì í nìkan ni bàbá wa, àmọ̀ tó kì í, wọ́n bára wọn, wọ́n ń ṣẹ̀fẹ̀ níwájú balógun ọ̀dẹ́rìn lọ. Bóò ni ó ṣe wá rí o téèyàn bá wá padà dé Ìbàdàn lẹ́ni, ẹ̀ ǹlẹ́ o bàbá wa balógun àná, ẹ̀ ǹlẹ́ o bàbá balógun àná. Ọ̀dẹ́rìn lọ, ẹ̀wá ẹ̀yọ́ ọmọ ẹ̀, kí ló dé? Bàbá ìbẹ̀lẹ̀ wà, eléèpo ti ń bọ̀ lórí bá ń ṣèpàdé tá a lè bá lọ rí ìjà lẹ́sìn dúró lé lórí. Eléèpo ti ń bọ̀, tó bá fi lè dé tó pàṣẹ ogun tá a sì ṣẹ́gun Ìlọrin. Ṣe é mọ̀ pé torí pé kò jẹ́ balógun tá a fi lọ lọ́jọ́ sí, ẹ lọ wo ìtàn Ilésanmí Dùnjoyè lọmọ sọ gbogbo ẹ̀ clearly ń bẹ̀, tàbí ìtàn ní akọni eléèpo ń bẹ lórí YouTube. Tó bá fi lè dé tó sì jagun tó ṣẹ́gun, ṣe é mọ̀ pé torí pé kò jẹ́ balógun ńlá fi ní kó dọ̀bálẹ̀ fún yín, tó lóun ò lè dọ̀bálẹ̀ la fi kọ́ lákẹgbẹ́ wa. Wọ́n gba balógun lọ́wọ́ yín o, eléèpo sì jẹ́ balógun. Tó báyìí ti gba balógun lọ́wọ́ yín, ẹ fi Ìbàdàn lẹ̀. Ọlọ́run kú sí ibi tá a wà, kò kílẹ̀ kò nílò pé kẹ́ ẹ dé Ìbàdàn bá ti ń lọ lẹ́lẹ́ ẹ̀ tí wọ́n pàpàdé Olúpọ̀nà yín. Ọ̀rọ̀ yìí ka Ọdẹ́yìnká Ọdẹ́rìn lọ balógun Ìbàdàn láyà, bó ṣe pe ìpàdé àpérò ẹ̀wà. Kì í ṣe pé wọn ò lè mú Ìlọrin, ẹ̀rù tí ń ba Ìbàdàn ní ẹ̀rù ẹṣin Ìlọrin. Èèyàn wà lórí ẹṣin, wọ́n kó ẹṣin rẹpẹtẹ wá, ilẹ̀ pápá sì lọ́sọ̀gbọ̀, ọ̀dàn ni, inú ọ̀dàn níbẹ̀. Ọ̀dà kí láwàá ṣe láyìn bá ní àbábá ẹ̀rù ẹ̀sìn ní ṣàgbé tí yàrá jẹ́ èèyàn máa gbọ́ ẹ̀rí gbogbo tí ń ṣẹlẹ̀ sí wa Nàìjíríà sórí ìwà ò pé tẹ́lẹ̀ ní àsìkò tó rí ìwọ ó péré. Tí yàrá jẹ wá á rójútu ara wa, pàápàá àwọn ọmọ Yorùbá.
Nígbà wọ́n ti ń pa àwọn ọba wa ní ìsìn, mo gbọ́ ní ìsìn báyìí, kí là ń pariwo? Nítorí tiwa fi pé torí àdàmú lọ́nu. Ṣèbá àwọn asọ́gbó là ń pariwo láti gbọ́ pé ààrẹ ti sọ pé òun ó bu ọwọ́ lu àwọn asọ́gbó. Ẹ rí irú ìbọn tí ó kó fún wọn, àwọn tí wọ́n mọ̀ sọ́gbó wa láàrẹ Tinubu. Ìní wa ni bàbá, ẹ̀rù ẹ̀sìn ní ń bà wá. Ẹnìkan bá ní ọ̀dà bàbá, wọ́n bá bẹ̀rẹ̀ pàdé. Ní tá a sì ni pé ẹja jáde lọ sí ojú ogun ní aago bíi aago 7 ọ̀sán ọjọ́ kan rí. Tá a bá wá bá àwọn Ìlọrin jà títí títí tí tá a fi lè dúró tì wọ́n, tí ó fi ń di ọwọ́ ọ̀rọ̀lẹ́ máa sálẹ̀, ẹsẹ̀ wọn ò ní lè ríran mọ́. Wọ́n gba àbá yìí. Ṣùgbọ́n gbà wọ́n jáde nígbòjọ́ ìtàn fẹ́ jáde lójú ogun, ẹnìkan wá pè pé bàbá ẹ wá o, tá a bá rò pé a lè dúró ti Ìlọrin, tá a lè dúró ti Ìlọrin ńkọ́? Tí wọ́n bá wá pà wá fi ọjà jẹ wá, wọ́n rúùtù wa lẹ́ẹ̀kan náà, wọ́n ó sì pàpà kó Òṣogbo. Tó bá sì fi kó Òṣogbo tí wá bàjẹ́ nù, ó di pé kí wọ́n forí lélẹ̀ Ifẹ̀. Kíláàsì ẹja ṣe sùúrù, òru ni ẹja fi jà. Bó o láṣẹ jagun lóru, a ní dára wa mọ́, a sì ra wa pa. A lo ẹnà ogun àwọn ọmọ ogun Nàìjíríà ní gbogbo sójà lónìí military code. Ìdí nu tó ṣe pé ẹ bá wo ìlú Ìbàdàn, èdè méjìlá, gbogbo èèyàn ló gbọ́ èdè Yorùbá tá à ń sọ Ìbàdàn, ṣùgbọ́n ẹ gbọ́ ẹnà Ìbàdàn, ẹnà yẹn sì ń bẹ kèétán lẹ́bàdàn tán dòní. Ṣùgbọ́n ẹnu ogun tá a lò torí àwọn ìlú míì tí wọn ò mẹ́na, ẹja lo ẹnà èló lowó odò, odò tí wọ́n fi tu ọkọ̀ wọ Òṣogbo. Tó bá ṣe pé kọ́ọ̀ mẹ́ta ni tí gbogbo èèyàn ti mọ̀, ẹja pè ní kọ́ọ̀ márùn-ún. Ẹni tá a bá ti wá ní èló lowó odò, bá ti ní kọ́ọ̀ mẹ́ta, àjẹ́ pé òun kò mọ ẹnà. Ẹ bá ní kọ́ọ̀ márùn-ún, ara wa ni. Wọ́n wá pín ogun sí mẹ́ta. Wọ́n sì sọ pé táwọn bá ti ta ọfà aná lóru, gbogbo wọn ni kí wọ́n ya bo àgọ́gun Ìlọrin. Nígbà táwọn wọ́n wá ń lùlù lọ́sàn-án, àwa ó sọ̀rọ̀ ilé wa o, àwa ó sọ̀rọ̀ ilé wa o. Eléyìí wọ́n ṣe títí di ọwọ́ alẹ́ táwọn lọ ní kéyì, àwọn káfírí, àwọn tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn nu níwòye ọ̀la, àwọn pa yín tán, á fún ẹ̀yin níláwà ní gbogbo ròyìn làwọ̀ dànù. Irú bá a ṣe fi ọgbọ́n orò ṣẹ́gun àwọn wèrè lẹ́kọ̀ọ́, tá a fi ọgbọ́n orò ṣẹ́gun wọn láwọn Biafra, ìwà ni wọ́n ṣe nígbà wọ́n ń sùn ní wọ́n fi wá jagun, ní wọ́n fi wá ṣẹ́gun. Balógun Ọ̀dẹ́rìn ló fi wá jagun. Eléèpo tí ń bọ̀ nígbà tó ń gbọ́, ọgbà ìlú Ọ̀tẹ̀fọ̀n lọ, ọlọ́ọ̀kọ́ ọ̀padà lé. Ẹ̀sùn tí wọ́n fi kan Ọ̀tẹ̀fọ̀n ni pé ń ṣe àtìlẹ́yìn fáwọn Ìlọrin, ó kó ọ̀padà lé. Olúyọ̀lé ló pàṣẹ. Ọ̀dẹ́rìnlọ ò sí nínú balógun, kò sí nínú olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, kì í ṣe gbọ̀ǹkà, kò í ṣe gbọ̀ǹkà. Àpadà sí igbó ò ní bá kọjẹ balógun kó tó àbọ̀ ọmọ tẹ́ ń pè gbọ̀ǹkà jìnnà nínú olóyè. Nígbà tí ìsara wa ọ̀ lè mọ̀ tó mọ gbọ̀n, ẹ bá ń bí pé kí ni tó mọ gbọ̀ǹkà nígbà tí ìsara wa. Olúyọ̀lé ìlọ́wọ́ pàpà ìṣẹ́gun Òṣogbo yìí lọ́wọ́ adájà alẹ̀ láàrin Olúyọ̀lé àti Àtìbà. Olúyọ̀lé wá ń rán Àtìbà létí pé tó a ti ṣẹ́gun àwọn Fúlàní o, ẹja wa lọ sí Ìlọrin o, ká lọ ká wọn mọ́. Sẹ́mi ìjà ọjọ́ kìíní sì ń wo Olúyọ̀lé jà torí ń dùn pé ah, tóun sì ti fẹ́, wọ́n sì mú ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ ọ̀nbẹ̀ǹbẹ̀, torí pé nínú ogun tí wọ́n jà ń, àwọn balógun Haúsá wọ́n pa, balógun Fúlàní wọ́n pa, balógun Ajíkòbí ni balógun Yorùbá nílọrin, wọ́n mú lóòyẹ̀. Olóyè Ọlátẹ́jú wọ́n mú lóòyẹ̀. Nígbà tí ọjà jẹ́ Yorùbá lógun Elédùwẹ̀, olóyè Ọlátẹ́jú ló mú aya ibà Olúyọ̀lé ló sì wà nínú oyún. Nígbà tó tún bímọ, Olúyọ̀lé kó ẹrú méjì pé kí wọ́n kó fún un kó fi ayọ̀ òun àtọmọ́lẹ̀. Ọlátẹ́jú ọ̀gbà. Wọ́n sì mú, wọ́n mú Jímbà ológun Jímbà, wọ́n mú lóòyẹ̀. Wọ́n mú Àlí Balógun tí wọ́n ti pa ọmọ rẹ̀, wọ́n mú lóòyẹ̀. Àwọn tó wá já wọn Fúlàní tó jẹ́ èèkàn, tó jẹ́ Haúsá, Olúyọ̀lé ní wọ́n kó gbogbo wọn sórí ẹṣin, ẹ̀dá wọn padà sí Ìlọrin. Ṣùgbọ́n àwọn tó jẹ́ tiwa, Ajíkòbí ẹ̀múdébàdàn, ọ̀dàlẹ̀ ni. Ọlátẹ́jú ẹ̀múdébàdàn, alábọ̀dé ni. Olúyọ̀lé pa Ọlátẹ́jú, ṣùgbọ́n ọ̀rọ̀ Ajíkòbí, ọmọ ọlá, ọmọ ìdílé ọlá Aláàfin ni Ajíkòbí, nítọ́pọ̀lọpọ̀ ọmọ náà ní wọ́n fi wá dá padà. Ìpakúpalẹ̀ Àtìbá ni wọ́n pa gbogbo àwọn ọmọ ogun Gbogbo yín náà ni ẹ rọ́bọ̀n lù ú pé ìwọ, kí ló fà á tí wọ́n fi pa Ajíkòbí? Kí ló fà á tí wọ́n tó fi pa Ọlátẹ́jú? Nígbà wọ́n mú Aláàfin Olúewu, ó ti gba ọgbẹ́ lójú ogun, ẹ̀mí rẹ̀ wá ń bọ́ lọ, ń ṣèṣúkè abẹ́ àti bàbá. Nígbà wọ́n mú àwọn Fúlàní, àwọn Bàrúbà àtàwọn Tápà tí ń bẹnu wọn, wọn ò lè fọwọ́ kàn. Wọ́n wá gbé gẹ́gẹ́ bí Ọlátẹ́jú ọmọ Yorùbá, abẹ́ àti bàbá Ọlátẹ́jú, tẹ́ǹtì Ọlátẹ́jú wọ́n gbé lọ pé bó làwọn ṣe fẹ́ ṣe. Ìta gbọ́ ni pé Ajíkòbí ló gé orí Aláàfin Olúewu. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wá pọ̀. Apá kan ní pé ìnira yẹn pọ̀ ìlójú ó ṣe bẹ́ẹ̀, kọ́mọ̀ ṣe pé àwọn Fúlàní ní ó pa. Apá kan ní no matter how bí kò gbọ́dọ̀ dánwò. Wọ́n pàpà wá gbé e lọ sí Ìlọrin. Ìdẹ́mọ̀ pariwo Ìlọrin, Kùránì wọ́n fi tẹ̀ níjọ́ wọn ó sin Aláàfin Olúewu sí Ìlọrin. Ẹ bá ń bi wọ́n pé ẹrú mélòó wọ́n sin pẹ̀lú ẹ̀. Ìlọrin wọ́n sin Aláàfin Olúewu sí, wọ́n sì sin àwọn ẹrú pẹ̀lú rẹ̀. Ìlú wo wọ́n fi Kùránì tẹ̀? Ìlú wo wọ́n fi Kùránì wọ́n fi tẹ̀ lọrin? Ní ìlú tí Ládẹrin tẹ̀, wọ́n fi Kùránì tẹ̀ lọrin. Irọ́ wo lẹ́ẹ̀pa? Wọ́n rí mọ́lẹ̀ ni àbí wọ́n gbogbo ẹ̀yin ọ̀rọ̀ ọmọdé tẹ́ ẹ máa sọ? Ìsìláàmù ń dé, ìlọ ń dé sílùú lọ́pọ̀lọpọ̀. Ẹni tó bá fẹ́ ṣe ìsìláàmù ni wọ́n ń gba ìsìláàmù ni inú glory yìí ìní. Nígbà tí wàá bi Àdàmú léèrè pé ogun ńlá wo ni Kàkàǹfò jà fúnlẹ̀ Yorùbá, ní tó wá fẹ́ sọ ni pé Kàkàǹfò Kúrúnmí Ìlọrin gbọ̀ǹkà rẹ̀ lọ kọ́ lọ jà ní kí lorúkọ ẹ̀, kọ́ lọ jà ní Òṣogbo tí ò tiẹ̀ sí lábẹ́ ibi tí wọ́n pín sí fún. Ìtàn yóò rújú lọ́sọ̀gbọ̀. Ibo Olúyọ̀lé Basọ̀run lọ́jà ogun lọ́rán balógun rẹ̀ lọ, balógun Ọ̀dẹ́rìn àbí ńgbò òde Mọ̀pó náà sì ń júwe Mọ̀pó. Nígbà òde Mọ̀pó ọgbọ́n kí wọ́n kọ gbọ̀ngbọ̀n kà sára orúkọ Ọ̀dẹ́rìn lọ. Ìmọ̀ ibi tó ti ń rí tàn wèrè tó ń pa.
Mọ̀ kó dábàá ní díẹ̀ ẹ̀rí status ẹ̀ tọ́rì síbẹ̀. Olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò àbára olóyè ìjọba yẹn.
Ọgbọ́n olóyè òpònú, olóyè Kàkàǹfò wàá sọ yún bàdẹ̀ bí wọ́n bá ní gbá etí ẹ̀ wèrè nàkí. Gbogbo ìdílé jagunjagun wọ́n takò akú ní ọjọ́ Sátidé Àbámẹ́ta on the 17 la fẹ́ ṣe kínní Ìbàdàn Warlord. Èmi wọ́n dẹ̀ pé kí n wá deliver lecture, Ìbàdàn the last empire. Wọn náà ó lè wá gbọ́tàn ráwọn èèyàn rẹ wá. Ojú gbogbo ayé ní ti bèrè ńjọ́ náà lọ́hùn pé ẹjọ́ ìyẹn àgbààgbà ilẹ̀ Ìbàdàn, ǹjẹ́ Ọdẹ́rìn lọ só tún jẹ́ ó tún jẹ gbọ̀ǹkà fún Kúrúnmí bí? Sọ́mọ̀tàn wa jù wá lọ ni. Inú ìwé ìtàn wo ló ti rí? Ẹnu àwọn àgbà wo ló ti gbọ́? Òpònú tí ń sọ̀rọ̀, òpònú ìdátápà tí ń sọ̀rọ̀.
Olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò àbára olóyè ìjọba yẹn.
Olóyè Kakanfò ló níbi ogun tẹ́rí bí ṣe máa parọ́ nù. Ó fẹ́ yí kinní yẹn padà. Ọlọ́run ló ní kó níbodè ọ wà, ó fẹ́ yí.
Wọ́n fi gba Òṣogbo mọ́ra lọ́wọ́ lẹ́yìn. Sọ mọ̀ pé àwọn ààrẹ inú àwọn ààrẹ kan jà ìdílé Àṣàntì.
Dákọ̀ rẹ̀.
Àwọn fẹ́ máa pa ìtàn ààrẹ. Wọ́n mọ̀ pé ipò yẹn ipò òkú ni lóòótọ́. Ṣùgbọ́n fẹ́ máa fẹ́ bẹ́ẹ̀ ní ipò lọ́wọ́ fi build. Ó wá sọ wọ́n ran ọ̀ràn gbogbo ọmọ Yorùbá jíjẹ má gbọ́ tán lórí burúkú yẹn mọ́ o.
Ṣe é gbọ́ lórí burúkú? Bàbá rẹ lọ lórí burúkú. Sọ̀rọ̀ olórí burúkú tí wọ́n ń sọ ni wọ́n gbọ́. Ìwọ wèrè olórí burúkú yìí, sọ̀rọ̀ tiẹ̀ ni wọ́n gbọ́. Àbẹ́ ẹ̀gbọ́n tó wí.
Ẹni tó bá ń gbọ́ tán ẹ̀ láyé Abbas òmùgọ̀ ayé ọ̀run.
Ṣe gbọ́ nǹkan?
Torí kò fẹ́ràn Yorùbá.
Ṣe gbọ́?
Wọ́n ní ẹ̀kún wọ́n àná àwọn.
Ṣe gbọ́ nǹkan? Ó ní ọlẹ́yin tẹ́ bá ń gbọ́ tẹ̀mí òmùgọ̀ ayé ọ̀run nítorí kò fẹ́ràn Yorùbá. Ẹ̀rọ tó fẹ́ràn Yorùbá ẹ ti ń dà lúrú. Dáàkan ogun tó ọjà fúnlẹ̀ Yorùbá ìyẹn tó lẹ̀ wọ̀n lé lórí tí wọ́n mú yín sí ni pé ń dà lúrú. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dojúkọra yín, ẹ̀ ń para yín. Ẹ mọyì ẹ̀mí tó bọ́ torí pé ọ̀dàlẹ̀ Fáṣẹ̀hùn. Ọmọye ẹ̀mí tó bọ́ ńgbà náà. Gbogbo ayé ń wọ̀ láwòsùnkún, òun wòra rẹ láwò rẹ́rìn. Nígbà tí èsè Yorùbá ìdátápà ní ọ́ ló fi ń dalẹ̀ Yorùbá rú. Tí ẹnìkan bá ti wá dìde, allegation tí wọ́n kọ́kọ́ fi kẹrú ẹni bẹ́ẹ̀ ni pé wọ́n rán ni.
Kò fẹ́ràn ilẹ̀ Yorùbá. Ọ fẹ́ràn ilẹ̀ Yorùbá ju èmi lọ, jù ràn mí lọ. Wọ́n ẹsẹ̀ ń sọ káwọn gómìnà kí wọ́n á pé wọ́n pe òun láàrin oṣù 6. Ṣé wọ́n ọba kan pè mí, gómìnà kan pè mí, tọrọ ilẹ̀ Yorùbá fi ká mi lára? Ó yẹ ká bọ́ ọ lẹ́kìtì ní kó o pe gba àwọn OPC kí wọ́n wọnú igbó. Sẹ́nì kó mọ lásìkò tí nǹkan gbóná lọ́wọ́, sẹ́nì kó mọ pé ẹ ṣé gan ni, ẹ ṣé tẹ́ ẹ dìde tẹ́ ẹ wá. Wọ́n pe odidi ọba méjì, ó jókòó kalẹ̀ sẹ́kọ̀ọ́, pátí ní ń lọ káàkiri. Èmi ogun tí Gani fẹ́ jà, Àdàmú fẹ́ jà, ààrẹ òpìtàn ló fẹ́ bá jagun, èmi ló fẹ́ bá jà. Ó sì tẹ́ ó fi àtẹ́tẹ́ dì wà láì tí èbá ṣe pọ́ ọmọ mọ́ta là ní mi lóyà kù. Ó fi àtẹ́tẹ́ dì. Ìwọ wèrè mi ní pèlú lórí burúkú, ó sórí burúkú, orí burúkú náà lọ́ọ́ bá kúrò láyé. Torí wípé bí ẹlẹ́tanú bá ń ṣépè, tètè dá padà fún. Kò sí nǹkan kan tí ń bẹ lára wèrè. Gbogbo ògo Yorùbá ní máa ń fẹ́ fà wálẹ̀. Ẹ wò gba tìgbòho náà, torí pé gbogbo ayé ń pariwo kò lọ́ọ̀ gangan ń dọ̀la. Yẹ́wàá máa wí Ààrẹ Ọ̀nà Kakanfò tí ọba dìde lógún, ọmọ ogun 500 lọ́tún, ọmọ ogun 500 lọ́sì, 500 níwájú, 500 lẹ́yìn, ìwà wà láàrin. Bọ́ bá ṣe pé mi gan ni ń gbé ẹni lọ́wọ́, ìwà tẹ ń sùn téèyàn èèyàn 2000 ti wà nípò mi kí wọ́n tó kú tán. Kódà ogun ọjọ́, oorun ọjọ́ 3 ní sùn inú ẹ̀gbọ́n nǹkan. Àmọ́ sì lè lọ patí, ó lè lọ London. Àwa a fẹ́ ṣe program nínú oṣù kẹta níwà ń pariwo ẹ, ó ní wọ́n máa dáwó lórí kìíní ìta fẹ́ ṣe. Ṣé wọ́n gbowó? Owó tó ń gbà, kí ló fi ṣe fúnlẹ̀ Yorùbá? Ṣé ègbowó? Ẹ lọ wo ọdún tí mo ti bẹ̀rẹ̀ program láti 2010, 2018 la tó ń pè fáwọn èèyàn pé ẹ support wa. Orí mi patí rí, orí mi lóde kan rí. Ìyìn tèmi ń rán ni ọ̀rọ̀ ìtàn Yorùbá àtàṣà ilẹ̀ Yorùbá. Orí mi rí, orí mi wájú eléré rí kí wọ́n máa kì mí. Bí èèyàn bá sì pè mí, tó bá ní kí làwọn fẹ́, ìtẹ́ ẹ bá lágbára náà ní kẹ́ ẹ ṣe láti bá wa dá sí ìtẹ́ ẹ bá lágbára ni mi tèmi nu. Nínú àwọn èèkàn nílẹ̀ Yorùbá tó tún jẹ́ olórin, ó pè mí pé, "Ah, Laji Abbas, ẹni tí tẹ́ bá fẹ́ béèrè o, èmi náà ready láti máa support yín." Láti ìgbà yẹn pẹ́ ní dò ní pé nǹkan báyìí ni mo fẹ́. O ò lè fún mi ní tọ́lọ́run ò fún mi, tọ́lọ́run sì fún mi, ò lè gbà á. Dáradá òsì ó ń pe àwọn fans mi ló pònú. Ìwọ tó ponú, ìwọ tó ponú, òponú. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ rẹ ń bẹ lọ́wọ́ mi o, ṣùgbọ́n èmi èé kọwọ́ bọ ọ̀rọ̀ ilé èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ rẹ ń bẹ lọ́wọ́ mi. Ẹlẹ́ẹ̀kejì, ṣebí Peter Obi, ẹni tó sọ pé ẹnìkan ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ṣebí Peter Obi ló support. Ọjọ́ yìí máa ń bẹ̀ sọ̀rọ̀ pé kò sí ni, ṣùgbọ́n kò ní tọwọ́ mi bàjẹ́ ni tí mò ń ṣe. Gbogbo báwọn èèyàn ṣe pè, bó ṣe ń pè táwọn Peter Obi ń pè ọ́, tó ń pa àwọn èèyàn pé kí wọ́n má dìbò fún Tinubu, Peter Obi ni kí wọ́n dìbò fún. Ìwọ tó ní wọ́n dìbò fún Yíbò kí wọ́n fi Yorùbá lẹ̀, ìwọ ló sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ó lè oníjẹkújẹ, wéré nàkí, wéré nàkí.
Torí kò fẹ́ràn Yorùbá.
Ṣé gbọ́?
Mo gbọ́ kí ẹkún 1 an hour, mo á make up mind mi pé ọ̀rọ̀ ọ̀pọ̀ yìí ṣẹlẹ̀.
Ṣé ẹ gbọ́ nǹkan? Orí ẹ̀ ó gọ̀, òpònú. Èmi ni bọ̀bọ́ yìí, olóyè Olúbàdàn ni bọ̀bọ́ yìí, olóyè Olúbàdàn, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ni bọ̀bọ́ yìí, òpònú. Ọ̀rọ̀ yẹn làwọn èèyàn gbọ́ táwọn àgbà Ìbàdàn fi pè mí ní lánàá ìgbà mo parí program pé ṣé wèé pé wèrè ń bẹ lórí eléyìí, pé olóyè kọ̀mọ̀ pé Olúbàdàn ló ń pè ní bọ̀bọ́ yìí, pé èèyàn ń pọ́n olóyè elé ni. Èmi ni bọ̀bọ́ yìí lẹ́nu rẹ̀. Kí lọ́jọ́ orí rẹ̀ nígbà tí ń dagbádá kí tó ń tẹra rẹ̀ lágbà? Wọ́n rán bọ̀bọ́ yìí sẹ́ni, wèrè ìnàkí.
He's not talking like an intellectual.
Oríwọ̀ tó sì ń sọ̀rọ̀ bí ẹ torí ẹ̀ pé.
Níta rẹ̀, ó fìbínú sọ̀rọ̀ yẹn ní o.
Ìbínú ni. Tí bá ti gbọ́rọ̀ òmùgọ̀ lẹ́nu rẹ̀ ló máa bí mi. Tí bá ti gbọ́rọ̀ òmùgọ̀ lẹ́nu rẹ̀ ló máa bí mi. Gbọ́gbọ́rọ̀ fìbínú sọ tó bá ti di ọ̀rọ̀ rẹ̀ tó tí ó máa bí mi nínú ni wípé èèyàn ṣe lè jòyè àwòdì kọ́ má lè gbé ọmọ ẹran. Ṣe bí ìwọ ìní Ààrẹ Ọ̀nà Kakanfò tó sì máa dá kelúkelú tó lójú àwọn ọba lọ, ẹ̀ ń ṣiṣẹ́ ọwọ́ rẹ ká wò ó. Ó yẹ kó o ti lọ sékìtì, kó o ti káwọn èèyàn lọ.
Káwa bọ́ ń bẹ̀, káwa máa pariwo ọ̀kárẹ̀láì Ìbà Gani Adams, ọ̀kárẹ̀láì Ààrẹ Ọ̀nà Kakanfò, káwa máa pariwo rẹ.
Ẹ mọ̀ pé àpapọ̀ pé wọ́n ránṣẹ́ ìlara títí wọ̀.
Ọmọ bóyè rẹ wù mí jẹ.
Pé lọ́dún yàrá bí.
Èmi ni ìlara ti wọ̀.
Iṣẹ́ ọpọlọ, iṣẹ́ ẹ̀mí.
Èmi ni ìlara ti wọ̀. Èmi kí n wá ṣe èmi ààrẹ orí mi má jẹ́ ń jà Ààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ orí mi má jẹ́ ń jà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìlú Ìbàdàn táwa wà yìí, wọ́n ṣe òfin pé èèwọ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jẹ́ oyè Kakanfò síbàdàn mọ́ láyé. Àbí ọmọ pa tọrọ ọmọ sọmọ pé àdàmú olórí ẹrú ni ọ́, ní òjò ọmọ tó fi lọ tọrùn bọ̀. Kí ló dé ńgbà tí Abíọ́lá tọmọ tó fi tètè wá bá Olúbàdàn tẹ́ fi fún ní Basọ̀run, tí ò fi lo Kakanfò mọ́, tó fi ń lo Basọ̀run MKO Abíọ́lá? Ọmọ ẹ̀yọ́ ọmọ̀tàn, ọmọ ẹ̀yọ́ ọmọ̀tàn, Àdàmú, Àdàmú ọmọ̀tàn kò mọ kankan nípa tán wa dẹ̀rẹ̀dẹ̀ òsì. Awí nígbà tó fẹ́ parí ọ̀rọ̀ ẹ̀, à ń sọ̀rọ̀ pa fẹ́ ṣe ètò nínú oṣù kẹta tó kù tó oṣù kan mọ́ nísìnyí nípa pàtàkì tán wa nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bà tán jẹ́ bí irú àwọn Àdàmú yìí náà ni. Sẹ́ni kínní apá lọ bá pé a Kakanfò ààrẹ a fẹ́ ṣe ètò yìí, yóò wá gbà, yóò hijack ẹ̀. Ọdọọdún ní ọ̀wá mọ̀ ẹ lọ́wọ́ gbé ètò tó bá lòun ṣe, àwọn kan wọ́n lọ gbé bá, yóò dẹ̀ bàjẹ́, yóò wá hijack ẹ̀, yóò wá ní ètò òun ní program òun ní àkíní kankankan. Ẹ̀yin tẹ́ ẹ ní ètò, àwọn kan ti wá bá mi, I'm telling you the truth, nínú àwọn tó wà ní committee wọ́n mọ̀ tí wọ́n ní pé àwọn bá wa lọ bá àwọn lọ bá Kakanfò mọ́jú ẹni ìdànù ni pé lọ bá ń bá Kakanfò. Àwọn yẹn pè mí ní ẹ system bú làwọn eléyìí fẹ́ lò. Ẹ tí mo mọ̀ tọ́lọ́ ń bá rán oníṣẹ́, Ọlọ́run ọmọ sípayá ọkàn rẹ. Irinṣẹ́ ń bẹ táwọn ẹni Ọlọ́run fi máa ń mẹni ibú tẹ́ fi máa ń mẹni ire. Ìfẹ́ wo nílẹ̀ Yorùbá nìwọ ní? Ìfẹ́ ilẹ̀ Yorùbá wo ló ní? Dáàkọ ìfẹ́ ilẹ̀ Yorùbá tó ní. Owó ni owó, owó bàtà Àdàmú jẹ́. Àdàmú ó lè para ẹ̀ nítorí owó. Ládàmú ó lè para rẹ̀ nítorí owó. So pẹ̀lú ògo Ọlọ́run, á ṣe ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta, oṣù tó ń bọ̀, pàtàkì tàwa Yorùbá bá a ṣe ń sọ. Ẹ rí i pé oríṣiríṣi ọ̀tẹ̀ wọ́n tó fẹ́ rán Àdàmú náà wá nù. Ẹ rí i pé àwọn Ìlọrin, àwọn náà ti dìde tẹ́ ń lọ kóòtù, wọ́n pe Ta lọ́lọ́run lẹ́jọ́ àti Ìṣẹ̀ṣe làgbà. Wọ́n nítorí pé wọ́n ń gbìjà Lájí Àbáàsì ni iná ṣe pè wọ́n lẹ́jọ́. Apá àti múdéètì ni ìwọ́n fọjọ́ kóòtù sí. Àdàmú rí pé tòta fẹ́ ṣeun yóò mi gbogbo ayé tìtìtìtìtì pé ah, ogun tó ń ṣe ní ìsìn eléyìí yóò fa ṣáàdò rẹ̀. Àdàmú jáde, ó fi fẹ́ máa condemn rẹ̀. Àdàmú tó ní pé kí wọ́n má gbọ́ ìtàn wa o, pómùgọ̀ làwọn tó ń gbọ́ tàn wa sórí pé wọ́n lò mùgọ̀, ìwọ ni wèrè, ìwọ lọpọlọ lọ́yẹ̀ kí wọ́n lọ yẹ ọpọlọ rẹ wò. Igbó tó mu ó ti ta sí ọlọ́pọlọ. Tí igbó tó mu ọ̀bá bọ́ ọ láàmú kó o fi gbólẹ̀ gbà òpònú ó tiẹ̀ wá báyẹn sọ̀rọ̀. Rédíò presenter one, olóyè Olúbàdàn tí wọ́n fi dìdì ní joyè ńbàdàn, ẹ̀hàn náà wọ́n máa fi joyè ńbàdàn, akíkanjú wọ́n máa fi joyè ńbàdàn. Tírì ọmọ Ìbàdàn ọ̀rọ̀ Àdàmú láàrin èmi àti ẹ, ìjà ẹsẹ̀ bẹ̀rẹ̀ tún jáde sórí gbogbo àwọn kúkúkú ìkérégbè tó ń ránṣẹ́ bá wọn lọ́rọ̀ sọ. Ìwọ tó ní làákàyè, ìwọ tó rí ẹ ti burú, mo bá lọ́rọ̀ sọ. Èmi ló ìwọ ń pè mí lólórí burúkú, ìwọ lórí burúkú mo bá lọ́rọ̀ sọ. Ìwọ ìní Àdàmú ọmọ ìdátápà, ìwọ lọ́wọ́ a máa sọ̀rọ̀. Àní sọ̀tànràn bàbá rẹ, èmi ń dákọ̀ ọ̀ràn mi, sọ̀tànràn bàbá rẹ kárí sọ̀tànràn bàbá. Àwọn tá a bá fẹ́ dá sí ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta tí ń bí Àdàmú ìdátápà nínú, ẹ pè mí sórí WhatsApp mi lórí +23480233473. Iná ní kẹ́ ẹ pè mí sí. Àbá tá a bá fẹ́ dá sí ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta, ẹ bá wa ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí. A lè lo iná ti lọ ni, ẹ má bínú. Mi rò pé wọn ò bá wa tan generator, wọn ò bá wa tan generator yẹn.
Ẹ bá wa dá sí. Pàtàkì tàwa Yorùbá ní ìlú Ìbàdàn la lò, hall tó tóbi jù ní Ìbàdàn la fẹ́ lò. Tínú bá bí mi gan, mo lè lọ bájọba. Á lọ Adámọ̀sígbà, a lè gbé lọ sí Adámọ̀sígbà bí Liberty Stadium, ká lórí field dáńdùn mọ́. Ìbàdàn wọn ń pè bíi, ṣùgbọ́n tá a fẹ́ fi lo hall ní pé àga ó ti wà ń bẹ̀, everything ó ti wà ń bẹ̀, pé bá ẹsẹ̀ ni wọ́n máa bá wa kága máa kó kinní wá. Àdàmú ń ẹsẹ̀gbẹ́ o, ààrẹ òpìtẹ́lẹ̀ Ìbàdàn ló ń bá wí o. Ààrẹ tó ti rí tẹnẹtẹnẹ wàrísì wàá wàrísì ìlú Àdàmú tó ti jí, kò ní lè sùn lánàá tó bá fi ètò àná. Ìwọ ọmọ aláìníran, àwa wíta ìwọ tó wá mẹ́nu bá ràn nígbà tó ò níran re. Ìwọ tó pé táùtù ló ṣe, kí ló fi sán fún àwọn tó dé OPC lẹ̀? Ọ̀dàlẹ̀, ìwọ ọ̀dàlẹ̀, ìwọ ọ̀dàlẹ̀ ẹni. Gbogbo nǹkan rí báyìí, a fẹ́ dìbò, gbogbo wa ń pariwo kọ́mọwó ó sí Yorùbá Nation. Àwọn Yorùbá Nation àárí ọ, àwọn níbi kí ààrẹ ọ bọ́ sílẹ̀ Yorùbá àárí ọ. Níbo la ti bọ́? Ọ̀dọ̀ Peter Obi la ti bọ́, ọ̀dọ̀ Àtíkù la ti bọ́. Ṣé èèyàn renu? Ìwọ ló sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Wàá sọ bó ṣe nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá o, wàá ṣépè sí, wàá fi alálẹ̀ ilẹ̀ Yorùbá búra ipe tọ́ ọ̀ bá ṣiṣẹ́ fún Peter Obi, tọ́ ọ̀ bá sì sọ fún gbogbo àwọn OPC pé kí wọ́n lọ dìbò fún Peter Obi, ìwọ Àdàmú Gani Adam wàá ṣépè sí, Gani Àdàmú wàá ṣépè sí, Ganiyu Àdàmú wàá ṣépè sí. Tí ìbá ṣe Peter Obi ló ṣiṣẹ́ fún nígbà ẹlẹ́ṣẹ̀ tó lọ ẹ̀, ìwọ ló sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ọmọ pé ràn rẹ ni Peter Obi, ọmọ pé ọmọ Aláàfin Ọ̀yọ́ ni Peter Obi, ọmọ pé ọmọ Ọ̀rànmíyàn ni, ọmọ pé ọmọ Aláké ni, ọmọ pé ọmọ Àwùjalẹ̀ ni, ọmọ wà ní ọmọ Ọ̀wọ̀rọ̀gún ni Peter Obi. Ìwọ kan rán dẹ̀nàdẹ́ ẹni Nàìjíríà, ẹni àìjíkò yìí. Èmi ò gbogbo gulegule rẹ ọ̀tàn OPC ti Ọ̀yọ́ State, o tún ti fọ́ wọn, o tún ti fọ́ yòó. Ọ̀pọ̀lọpọ̀ 90% wọn, wọ́n ti bá Rótìmí Olúmọ lọ. Ó tún parọ́ mọ́ yòó wípé Tinubu ó ti gbowó lọ́wọ́ nígbà tí yẹn tẹ́ ní wọ́n ṣiṣẹ́ fún Peter Obi yẹn ní láyé láyé, àwọn ó sì á ṣiṣẹ́ fún Yíbò. Lọ́ba bẹ̀rẹ̀ sí ní bàyẹn lórúkọ jẹ́. Tinubu ti gbé mọ́tò fún, ó ti gbowó lọ́wọ́ Tinubu. Àdúpẹ́ wọn bá wa tán náà wa, ẹ ṣé gan ni o, nẹ́bà tán náà wa. Ó ti gbowó lọ́wọ́ Tinubu, Tinubu ti gbé mọ́tò fún. Wọ́n tiẹ̀ búra, wọ́n lọ sábẹ́kúta, wọ́n lọ búra. Nígbà wọ́n búra tán lábẹ́kúta lórí ẹ̀, nǹkan kò múyùn. Ibẹ̀ ni ló ti wá dìde pé ẹ wá, Ádámù, níbo ló ti rí information yìí pé mo gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, pé mo gbowó lọ́wọ́ Tinubu? Tó o bá ti lè mú wọn jáde o, ibi tó ti rí information yẹn, òun ò ní gbà. Wàhálà bá dé, ní bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ yẹn nǹkan alẹ́. Rárá o, ìwọ náà wàá jáde, ọ wàá búra pé tó o bá ṣiṣẹ́ fún Peter Obi, bí Comrade Rotimi Olúmọ, olórí OPC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹ̀ka Gani Adams, ẹ̀ pé OPC méjì tí Fáṣẹ̀hún wà, bóun náà ṣe ya kúrò lábẹ́ Àdàmú nù. Ọwọ́ á kúrò, gbogbo àwọn OPC 90% lọ́ba lọ, lọ́ba Olúmọ lọ. Sẹ́ni irenu, ẹni irenu ní gbogbo èèyàn ń kúrò lọ́dọ̀ rẹ̀ wípé ọkùnrin yóò da, ẹni ibú ni. Sẹ́ni irenu, òun ló sì dá lójú ara rẹ̀, Àdàmú ló dá. Ẹ já gbọ́ kínní jingle ètò tá a fẹ́ ṣe. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ já gbọ́ ẹni tí ń bí Àdàmú nínú ìjọ lèmi jáde. Ní tá a bá fẹ́ ṣe, àwa ń ṣe fúnlẹ̀ Yorùbá ni. Orí mi kí n jáde. Ìjọ mo ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. Tó bá di July ọdún yìí ni ó pé ọdún 14 lórí Facebook. July 10, 2020 10 la bẹ̀rẹ̀ ìtàn Yorùbá lórí Facebook. Ẹ wá bá ń bi Àdàmú léèrè. Tó bá rí mi pé mo jáde pé ah, mo fẹ́ ṣe program kan, àbí mo èyí tá a fẹ́ ṣe igi, àwọn èèyàn pé ah, táwọn bá fẹ́ ra chair, táwọn bá fẹ́ rárá o, gbogbo èèyàn ọ̀ wọlé wá ni. Lóòótọ́, àwọn ìjókòó kan ń bẹ tá a fi pa àwọn ọba lé àtàwọn ọlọ́lá lé, ẹni ọlá bá tọ́ sí ká bu ọlá fún. Mi ò ta ìjókòó àga, mi ò ta, mi ò àdẹ̀múfìlà àmásọ ọ̀rọ̀ lẹ́yìn òbọ̀ ẹ̀sẹ̀ tẹ̀yìn ó afẹ́ ká mọ ìtàn wa bóun ni ò ṣe ní parẹ́. Ìní ìtí wá ń bí Àdàmú nínú, ìtí ń bá Àdàmú nínú.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ, ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ̀ ìgbín torókùn ò lè gògògò kó má lè bí ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, bọ́mọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú
Àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn baba wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wá lásìkò táwọn dágbodò àṣà gúnyán jẹ. Kọ́rọ̀ wa má di pé àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.
Bẹ́ẹ̀ ni, àwọn tá a bá fẹ́ dá sí ètò yìí, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti bá wa dá sí lánàá. Àti sọ àti ní bíi ₦7 million lẹ̀, 20 million dẹ̀ ní target wa lórí tá a fẹ́ ṣe. Tí wàá dààmú ọ̀bá mọ̀ kó o tó mọ̀. Ẹ̀ka ilé ìfowópamọ́ tá à ń lò ní GTB Bank, 0725943605 ní GTB Bank. Laji Abbas náà lẹ́ẹ̀bà lórí ẹ̀. Lẹ́ẹ̀kan sí, GTB Bank, 0725943605 ńlá ní òkà ilé ìfowópamọ́ tí à ń lò. Ẹ bá ń sọ fún Àdàmú, ìtàn tó o bá ń sọ mẹ́rìí wá, kì í kẹ̀sí kéèyàn máa wíran dandan. Inú kinní báyìí mo ti gbọ́ o, inú kinní báyìí mo ti rí o. Ó dára dé òsì àgbẹ̀ èmi ló fẹ́ máa gùn lé pé ó tún sẹ́ lọ síwájú, ó tún sẹ́ lọ lórí pé béwúrẹ́ bá fojú wẹ̀yìn, bọ́ bá bojú wẹ̀yìn, yóò fèpè félépè ni. Bókìtì ọ̀gán bá jìn bẹ́ẹ̀, orí ara rẹ̀ ní jìn sí. Ìwọ gbogbo èpè tó ọsẹ ń gbọ́ ló forí ara rẹ̀ wù dáradára. Kí ló dé? Olórí ẹ ti ń pilẹ̀ lólórí ilẹ̀ Yorùbá nù. Ẹ má gbọ́tọ̀ olórí burúkú yẹn, òpònú làwọn tí ń gbọ́ tán. So tún wá rí lónìí, so tún rí èèyàn tó wò wá lánàá, tún rí èèyàn tó wò wá lónìí. Kọ́ ọba mọ̀ pé ọ̀já mọ̀ nǹkan kan. Ìwọ náà báwọn èèyàn ṣe ń comment. Àwọn èèyàn rẹ tó rán wá lánàá tẹ́ wá comment, wọ́n flag mẹ́mbà sí comment, èèyàn bíi 30 ní ń bò wọ́n tẹ́ ń dá padà fún wọn rádaràda. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ẹja nífọ̀kànbalẹ̀ yìí pé ètò tá a fẹ́ ṣe yóò wáyé pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin náà ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i. Iléeṣẹ́ ńláńlá, ẹ̀yin olókoòwò, gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa dá sí i. Pàtàkì ìta wa Yorùbá lápè ètò. Kò mọ̀ ní bàjẹ́ o, kò mọ̀ ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ. Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ̀ ìgbín torókùn ò lè gògògò kó má lè bí ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn baba wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wá lásìkò táwọn dágbodò àṣà gúnyán jẹ. Kọ́rọ̀ wa má di pé àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.